Ó foyin sọ́lá mi, ó fàdùn sáyé mi, mo rẹwà gan. Irú ẹwà mi, ìyẹn ò lẹ́gbẹ́. I'm beautiful.
Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ má torí mi,
Ẹ má torí mi jàjàkú. Ẹni fìlà mi worí ẹni yóò dé.
Ẹ má torí mi, ẹ má torí mi,
Oh, Ẹ má torí mi jàjàkú.
Ọmọ dára ó dẹjọ́, awẹ́lẹ́wà obìnrin, òrékelẹ́wà yìí ó jẹ́ kí n fi ẹ́ ṣaya. Ìwọ lẹni ọkùnrin gbá lódò tí gbogbo wọn yọwọ́ ṣẹ́. Wọ́n ní bí ó jáya ẹni o, kó ṣá ti jalè ẹni. Ẹni tí ò ní ẹ kò máa ní nǹkan kan. Jọ̀wọ́ wá foyin sáyé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya. Sweetie, honey, baby, you are so beautiful, yeah. Foyin sọ́lá, wá foyin sáyé mi. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o, jẹ́ kí n fi ẹ́ ṣaya, yóò yóò. Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ má torí mi.
Àní ẹ má torí mi. Oh.
Mo fẹ́ pack tán jàre, I don't know.
Ọ̀gbẹ́ni, wig tí mo ní mo fẹ́ mú yẹn kọ́ lélẹ́yìn. Ah ah.
Mo like wig yìí náà.
No now. Ó ti gbàgbé ni. Ọmọ bàbá olówó ni ẹ̀ náà. Wo nǹkan tó wọ̀ sórí àtẹlé, ṣé kò jọra? Àwọn èèyàn kàn máa fi pé wig kan ló
Fún colour ẹ̀ ò kí ń ṣe kan náà. Ṣé torí pé bàbá èèyàn lówó ń sí, ṣé gbogbo owó wọn lèèyàn máa fi ra aṣọ àbí èèyàn máa fi ra wig tó ni?
No, I love
See, give me my. See, Foyin, màmá tilẹ̀kùn lẹ́yìn torí títí ẹ̀.
I love this. Èmi ni mo tó bẹ́ẹ̀ náà.
Foyin, give me my. You're always stressing me.
Oh my God! Earring tí mo ti wá láti joy. Ah!
Foyin, honestly, mo need láti máa tilẹ̀kùn yàrá mi because kò sígbà tó bá wọnú yàrá ẹ̀ báyìí, you ṣáà pick something. Ó wọ in the next one hour, you still pick something. Foyin, see, it's fine. Let me start packing.
See, see, how do I look?
It's fine, but daddy ló rà fún mi. Ó máa béèrè ẹ̀.
And so, daddy ẹ̀ daddy mi ni now. Ṣé o ti lọ́rẹ̀ẹ́ mi ni?
Foyin.
Ọ̀gbẹ́ni, I need chain for this.
Okay.
I need a chain.
I can't give you a chain because the last one you picked, you can combine it together. Every time, no mama, mo chain, mo chain. Foyin, má stress me o. Má stress me. Ah, Foyin, Foyin, so Snow White yìí láti ọ̀dọ̀ ID Berry Beauty Products láíláí mi lè gbé sílẹ̀. Wọ́n ṣe deliver ẹ̀ lánàá ni.
Wọ́n ló mọ̀.
Ah!
Kí ni? Calm down. Ah!
Foyin, I don't understand you.
Eléyìí nǹkan.
Like yẹn mo lè fún ẹ̀yẹn.
So, are you saying mo pọ̀ ju Snow White?
Foyin, wo ẹ̀hẹ̀n, ṣorí lè o lè mú. Torí pé òun ni mò ń lò kó tó di pé mo order ilé.
Wait, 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 wait. Are you saying cream yìí pọ̀ jù mí lọ?
No, Foyin, this is not nice.
Come on! Mi ò fẹ́ lè. Eléyìí gbogbo.
Gbogbo ẹ̀ ló kàn ń kọ́ àwọn Ọlọ́run ọmọdé. No, not this one. Not this one. I love
No, it's this one. Ah, it's this one. I love it.
Ṣé mo máa need láti máa tilẹ̀kùn yàrá yìí? Because kò sígbà tó bá wọnú yàrá mi tó ò ní mú nǹkan, Foyin.
Ẹlẹ́lẹ́lẹ́lẹ́.
Foyin.
Tí mo máa já. Ṣé o lọ́rẹ̀ẹ́ mi ni?
No, you're my best friend. But do you have to take everything? Ó lè ní ẹ̀ náà.
Oh, mo ní chain. How do I look?
It's fine, but daddy ló rà fún ọmọ abẹ́rẹ́ ẹ̀.
And so? But your dad is my dad.
Yes, I know.
I need a chain.
Foyin, I don't have chain. Lára àwọn chain mi tó wà lọ́wọ́ ẹ̀ ló ṣe bó chain tó mú the last time kọ́.
Ṣí kìíní jàre.
You can combine it now. Let me start packing my thing because tó ṣe wà you are ready to carry me. But
I love this one.
Take your hand away. Tí ẹ̀gbọ́n náà, babe, it doesn't seem you're planning to go home at all. Why?
Ṣo mọ̀ ìwọ tó ń pack ẹrù, ó níbi tó ń lọ náà. Daddy wà ń bẹ̀, Uncle Dípọ̀ wà ń bẹ̀, Àǹtí Àdùnní wà ń bẹ̀, Uncle Àyìnlá wà ń bẹ̀ fún ẹ náà. But èmi, mi ò ní ìyá, mi ò ní bàbá, mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò. Grandma tí mo lè padà lọ bá ní Òṣogbo, wọ́n ti dàgbà.
Thinking wọn dẹ̀ ti yàtọ̀ sí tèmi. Wo, it's not fun in that house anymore, jàre. Mi lọ.
Foyin, I understand. I understand how you feel. You don't have to think like that. You know your people, your parents, they're in a better place now. So, má ro, ṣùgbọ́n, or ṣé mo máa tẹ̀lé mi lọlé? Because mo máa always dá wà náà ni, so we can always have fun together.
Ah, I don't mind.
Will you follow me?
I will.
Yeah. You know what? Let me just call my brother. Torí àwọn ló lè bá daddy sọ̀rọ̀. Tí bá pe daddy sí kí n sọ fún wọn pé daddy strict. So wọ́n lè má gbọ́ sí mi lẹ́nu pé mo fẹ́ mú yàn wálé láti school. Though wọ́n mú ẹ, but wọ́n lè má fẹ́ accept. But let me talk to my brother about it. Àwọn lè bá wọn sọ̀rọ̀, wọ́n mú wọn mọ́. Let me call. Ó yẹ káwọn kan ti máa bọ̀ kọ́ wá pick me.
Yeah. Ṣé kí n lọ pack ẹrù mi then?
Let me call you first. Maybe he's busy. Or probably
Whether you are the MD, the chairman, or anything, you are being called by your first name.
That is it. That is the wo. Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Sórí ọ̀rọ̀ àwọn sales rep yìí ni wọ́n complain pé àwọn referral wọn rí owó tó ń rí tẹ́lẹ̀ mọ́.
How?
Tẹ́lẹ̀, tí referral bá wá, tó bá mú customer wá, ọjà tá a bá ń tà 100,000, a máa fi 20 sí, á ta 120. Then tí customer bá ti lọ, referral padà wá, wọ́n wá gba 20,000 wọn. But àtìgbà tó ti take over, irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́.
So now, àwọn referral sọ pé wọ́n ní mú ọjà wá fún wa mọ́, àbí?
Yes, that is it.
If that's, sorry, Mr. Adeola, I'll talk to you later. If that is the case, can the business work? Yes, now, a fẹ́ ru business yẹn. Corruption is corruption. Kò sí ojú tó fẹ́ fi wo ohun tí ò dáa kò dáa. Now, èèyàn wá ra ọjà 100,000. A fi 20 kún torí pé a fẹ́ fún referral kan ní owó.
Yes.
Okay. Now, tí yẹn bá gba owó yẹn, tí customer padà discover wípé ọjà yẹn ọjà 100K ni, ojú wo ló máa fi wò wá? Ṣé o rò pé ó tún máa padà wá sí company? And aside that, ṣé rí ìwà àbàjẹ́ tó wà ní country yìí ti pọ̀ jù. And flushing this system, the corruption out of Nigerian system, àtòrí àwa báyìí ló ti máa bẹ̀rẹ̀. Ibi tí ìlú ìbàjẹ́ dé, tí o bá fẹ́ gba loan, o fẹ́ gba loan from federal government, ká ní 50 million ló fẹ́ gbà, wọ́n á ní kó o kọ 70 million.
Yes.
The 20 million tó wà lórí ẹ̀yẹn, the commissioner gba tiẹ̀, minister gba tiẹ̀, ẹni tó bá ẹ gbé file lọ bá minister, ó máa gba tiẹ̀. Now, at the end of the day, iye tó máa di ọwọ́ wọ̀ tó gba loan wọ̀, ó lè jẹ́ 45 million.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti yọ bíi like 30 something million láì gbé láì sọ. So we need to stop. Ètò tí ẹ wá ká mi lára jù bẹ́ẹ̀ ni pé contract. A friend of mine, Sam, is a contractor. Ṣorí Sam, ó gba a contract lọ́dọ̀ federal government, contract tó yẹ pé 1.5 billion ló máa fi ṣe contract yẹn. Ṣé wọn kó tó wá padà ṣẹlẹ̀? Ìgbà tó ṣe máa gba owó tó fẹ́ gbà lórí kíní yẹn, tó fi máa gba gbogbo ẹ̀ pátápátá, iye tó tẹ Sam lọ́wọ́ was 900 million.
Wow.
For 1.5 billion.
Billion.
900 million ló tẹ lọ́wọ́. Now, contract yẹn dẹ̀ rí, ó yẹ kó execute ẹ̀ with about 1.2 billion or so. Now, iṣẹ́ tó ní kó ṣe yẹn, do you think he will do a standard job?
He can.
Ìgbà tó rẹ̀ mi máa lọ import àwọn kan tó import, chinko ló import wọlé. And it's not his fault, you can't blame him. Pàtó pé ẹ̀yin tẹ́ jó lórí gan, ẹ̀yin gbogbo owó tó yẹ kó fi ṣe contract yẹn, ẹ ti kó jẹ. Ẹ ti kó jẹ now. Bàtí mo ń blame ẹ pé, "Sam, how you go import all this nonsense thing tó ló fẹ́ fi ṣe contract fún ìjọba?" Ó ní pé sáwọn ìjọba yẹn kọ́ ló jẹ owó tó yẹ kó fi ṣe contract.
Kò ní choice now.
So orí wa ló ti máa bẹ̀rẹ̀ to solve it. We can in this company, We play straight. Transparency is our key.
So as I was saying, gbogbo kìíní yẹn.
Good afternoon, sir.
Yes? What do you want?
Sir, sister yìí ní kí n sọ wípé àwọn tí ń pè yín, ẹ pick call, so wọ́n wá pè mí.
Oh, that's true. 17. What buys me on twice? Why did it stop? 17 missed call.
Ó lè wà important ni.
Ó bàjẹ́, ọmọ yẹn ti bàjẹ́. Èmi kan ló yẹ kí n lọ gbé. Mo promise kí n máa lọ gbé.
You see, wow, máa kọ́ ẹ̀.
Okay, I'll call her now.
Okay, sir. All right, sir.
Irọ́ ni, kò ṣe pé ó wà important bẹ́ẹ̀ yẹn torí pé mo promise ẹ pé màá wá gbé school fún ẹ.
Ìwọ náà rí.
Ó ti máa bínú gan. Ó ti máa bínú ọmọ burúkú. Hello. Má ti para, má bínú, má bínú. Mo wà ní meeting. A ní kó má bínú. Ah. Ọ̀rẹ́ ẹ̀. Okay, you know what? I'm rounding up the meeting now. Tí bá ti dé square, we'll talk about that. Okay. Wo ọ̀rẹ́, tí mo bá lọ gbé ọmọ ẹ̀ sí, wàhálà ni.
Yes.
Ẹ káàbọ̀. High school and everything. You are welcome. Ẹ káàbọ̀ ní jẹ́bẹ̀. Ah, ẹ bá wọn. Ìwà nìkọ̀. Ẹ kú àlejò, ẹ kú àbójútó.
Ẹ́ a ní mo ti wọ 2 ọ̀sẹ̀, mo ti sanra. Fóyín gan tí ò ní ẹran létí, tó bá rí sí òun gan ti ń lómi lára because she's the one always cooking in the house. Mi ò tiẹ̀ mọ̀ bóyá tètè get along pẹ̀lú popsi pẹ̀lẹ́gbọ̀n mi. Mo ká kọ́ tiẹ̀ call off strike yìí ká padà sí school because I can't wait o final year. Ha! I can't wait. I can't just wait. Babe. Babe, Fóyín ṣẹ̀ wọlé ń sìn, ṣó máa bá sọ̀rọ̀? Okay, ó máa wá ní next weekend. Okay, màá pè é padà, ó dà pé ó fẹ́ sọ nǹkan kan bí ebi ọ̀sán ti ń pa ló ṣe ń fún ojú pọ̀ ni. Alright, I will talk to you soon.
Ọ̀gbẹ́ni, wait o. Gbogbo yín inú ilé ẹ̀ kì í jáde ni. Láì ṣe ọgbà ẹ̀wọ̀n. Ok, àtijọ́ tá ti dénú ilé báyìí, tí wọ́n bá tí bá máa rí ẹ orí bed, tó bá sí lórí bed nínú sitting room, ó ń jáde rárá ni. Ah, ọmọ, lifestyle yín inú ilé kò bá ìgbésí ayé tèmi mu. I'm bored.
Ah,
Wo, tẹ̀lé mi wá lọ sọ fún ẹ̀gbọ́n kó gbé wa jáde.
I don't understand. You are bored. Jọ, ludo ta máa ń play ní hostel, ṣé ò gbé wa ni? Jẹ́ ká play ludo.
Ludo kọ́, dúlò. Tẹ̀lé mi jọ̀ọ́.
Oh.
Ah, I'm bored now.
Like seriously, you don't know what's going on, and I think you should understand what is going on in this house. Ṣorí nílé wa ń bí, we don't go out anyhow. Yes. You see, especially my brother. Lẹ́yìn kó lọ bí iṣẹ́, kó wà lé láti inú yàrá ẹ̀ wọnú living room. He doesn't go out.
Even me, you know now, nígbà tó wà ní school mọ̀ pé kò mọ́ mi lára kí n máa fò káàkiri. See, the best thing we can do is probably we go to living room and watch TV. Yes, because kò síbi tá a fẹ́ lọ, kò sí. My brother does not go to club, he doesn't go to lounge, he doesn't hang out, he doesn't even have a friend. He doesn't even have a girlfriend. So mo ló fẹ́ lọ, kò séèyàn tó ń wá lọ, kò séèyàn tó ń wá wá. Me, I don't have friend, I have just you. Daddy does not have anybody, daddy does not have friend. Mi tẹ̀ rọ̀rẹ́ rí pẹ̀lú wọn. So what are you talking about? Ọ̀dọ̀ ta ni ká lọ? And we even have a very big TV.
Ẹ lè gbéra yín.
We can't go to cinema. We can watch TV at home. I don't know what you want.
Ẹ lè gbéra yín jáde. Ah, ọmọ. Ẹ try o. Ah, no, no, no. Látìgbà tí mo ti dé tí mi ò jáde, ṣe ló dàbí pé bóyá mo wà ní àhámọ́ kan. No, no, I can't go. Simi. Simi o. Follow me.
Foyin. To where?
Follow me. Wá lọ bá ẹ̀gbọ́n kó wá gbé wa jáde. Ah, no, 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 mi ò lè cope. I'm sorry.
No. Just count me out. When it comes to kí n lọ bẹ́gbọ́n mi pé kó gbé wa jáde, ó máa pariwo ní, "Go out, get out, jẹ́ kí nìkan," and I'm not ready for any drama this afternoon. Mi ò lè gbà kó jágbọ́n tó bá jágbọ́n máa ṣe wèrè fún mi. I will fight and I don't want any drama. I don't know if you can go and talk to him. Tó bá decide wípé okay o, àwọn máa gbé ẹ jáde, but tó bá fi lè wá sọ pé Foyin, wọ́n máa gbé ẹ jáde, you have to carry me along. Yes, I will go together now. Ah, ṣé ò ní mú mi dání ni? Go and talk to him. I wish you best of luck. Tó bá ti ní wọ́n máa gbé ẹ jáde, kó wá pè mí.
Can you imagine? Ọ̀rọ̀ jáde ló wá kàrámọ̀ báyìí. Are you serious? Wo ọ̀gbẹ́ni, tó bá lè lọ bá wọn, èmi máa lọ bá wọn. Bó jẹ́ kí n wọ́ wọn, bó jẹ́ kí n fà wọ́n.
Hey, ó fẹ́ tẹ́. Yes. Well, I wish you best of luck. Go and talk to him.
Excuse me. Excuse me.
Ah. Tábà ṣáà tiẹ̀ tí dẹ́ lóhùn bí a máa lọ sí outside the estate láti lọ ra ludo. Ludo yẹn la máa play throughout nínú ilé fẹ́ lọ bẹ́ẹ̀ gbọ̀n mi tó yẹ pé kò ráyè jáde. Ó máa pariwo mọ́ ń sọ, ó máa ké wọnú ilé.
Iṣẹ́, iṣẹ́. Eh? Ọjọ́ Sunday o, ọjọ́ Saturday, every time lè máa ń ṣiṣẹ́. Ṣé máa ń sinmi ṣá?
Wo ọjọ́ lọ́jọ́ sinmi. Àti wípé gan daddy mi tí wọ́n dídì gbé responsibility tó tóbi tó ìtàn gbélé mi lọ́rùn as MD of a company. Àwọn tó gbé mi lé lórí gan, wọ́n fẹ́ kí n fail kọ́ lè take position mi, Ọlọ́run ní fún wọn ṣe. So mo gbọ́dọ̀ ṣe takuntakun.
But at the same time, ọmọ tó bá ṣiṣẹ́ dédé, ó yẹ kó ní àsìkò tó máa gbádùn náà.
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó ní àsìkò tó máa meditate. Kò ń ṣègbádùn.
Anyway, no. Okay o. Actually, mo wà bored. Mo dẹ̀ lọ bá Simi pé kó wá bá mi sọ fún yín pé kẹ́ gbé wa jáde.
Ẹ wo TV náà, ó lè wo TV àbí kó play music and dance, have a drink, lọ sí minibar yẹn. Turn you down. Oh, so Simi fẹ́ máa borúkọ mi jẹ́ nìyẹn àbí?
Èmi ti sọ fún mo ní ẹ̀gbọ́n mi wà reasonable pé ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀.
Do I sense some level of Okay, no problem, no problem. Màá wá disappoint Simi. Èmi máa gbé ẹ jáde.
Hey!
In fact, máa gbé ẹ jáde. Tí mi bá ra nǹkan fún ẹ, tó bá ń lọ́wọ́ sẹ́yìn.
Rẹwà gan, irú ẹwà mi, ìyẹn ò lẹ́gbẹ́.
Okay, ẹ kí lọ sọ fún pé ẹ ti ready láti
Mo lọ búra sí i. If you are going to go like this,
I'm beautifully made, wonderfully made like an angel, an epitome of beauty.
so, yeah. Ah,
Àwọn máa lè lọ.
Ah, kí ló ṣe yín?
mo fẹ́ lọ check liver mi. Tí bá feel too
Oh, oh, ẹ má torí mi jàjà kú.
màá sùn. Láì lọ I
Ẹni fìlà mi wọrí ẹni yóò dé.
Okay, kí n bá yín massage.
Oh, fine.
Oh, oh, oh. Ẹ má torí mi jàjà kú.
Ọmọ dára ó dẹjọ́, awẹ́lẹ́wà obìnrin, òrékelẹ́wà yìí ó, jẹ́ kí n fi ẹ́ ṣaya. Ìwọ Ẹni ọkùnrin gbá lódò tí gbogbo wọn yọwọ́ ọṣẹ. Wọ́n ní bí ó jáya ẹni o, kó ṣá ti jalè ẹni. Ẹni tí ò ní ẹ kò máa ní nǹkan kan.
Jípọ̀ jípọ̀.
Jọ̀wọ́ wá foyin sáyé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya.
Káàbọ̀. Oyin mi o. Oyin Sọlá sinmi.
Sweetie.
Ẹ káàbọ̀ sí dáadáa ni. Oyin sọ wà alright. Ẹ káàbọ̀ sí dáadáa ni. Oyin, ẹ mo ti tọ́jú orin kan lẹ̀. Ìwọ nìkan mo sórin fún.
Mo fẹ́ yọjú wọn nǹkan níta, ẹ máa bèrè kí ni mo mú bọ̀. Ẹ gbà.
Alágbálẹ̀ jásí.
Wait, no. So you were actually getting this for him?
But he's a nice person.
Pẹ̀lú owó mi. Ẹ gbé wá.
Owó ti bílẹ̀.
Wọ́n láìkì rẹ̀, wọ́n máa ń sọ fẹ́ẹ̀sì mọ́ Yorùbá ẹgbẹ́ wa. Oyin wọ́n dáná mọ̀jẹ̀ àwọn ọ̀daràn lọ́pọ̀. Wo orin tí mo ní mo tọ́jú lẹ̀ dì ọ́. Ó mi wípé bó ni mo ṣe compose rẹ̀. Ó ní oyin ní ẹ ilé àwa, oyin ní ẹ fòyín wọnú ilé wa kò tún sọ̀rọ̀ jẹ́ jù.
Ẹ padà sí ẹ̀yìn.
Oyin ni jẹ̀jú nígbà tẹ́ ti gba gift. Ẹ lè má oyin. Ẹ kọrin fẹ́mi rí o.
Okay, jàre, no problem.
Èmi àti.
Ẹ̀sìn ní ìwọ náà náà sì ń gbà kan rí kọ́lọ́ gbọ́rùn kẹ́ náà sì rẹ ìwọ lọ́wọ́lọ́wọ́ báyìí fòyín ní Oyin Sọ́lá.
Rẹwà gan, irú ẹwà mi, ìyẹn ò lẹ́gbẹ́.
Aláìtàlẹ̀ ọlọ́run ọba mi ló dá èèyàn kọ́ fẹ́ẹ̀kì rí òsì nígbà fẹ́ tí ò ní dá fún alálùbáríkà ọmọ.
I'm beautifully made, wonderfully made like an angel. An epitome of beauty.
Àdìní òní kú rẹ pẹ̀lú àwọn jẹ́ sí tá a bá fún mi jẹ.
Àwọn balẹ̀ yóò.
Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ má torí mi
Oh, oh, ẹ má torí mi jàjà kú. Ẹni fìlà mi wo rí ẹni yóò dé.
Ẹ má torí mi, ẹ má torí mi,
Oh, oh, oh. Ẹ má torí mi jàjà kú.
Ọmọ dára ó dẹjọ́, awẹ́lẹ́wà obìnrin, òrékelẹ́wà yìí ó, jẹ́ kí n fi ẹ́ ṣaya. Ìwọ lẹni ọkùnrin gbá lódò tí gbogbo wọn yọwọ́ ọṣẹ. Wọ́n ní bí ó jáya ẹni o, kó ṣá ti jalè ẹni. Ẹni tí ò ní ẹ kò máa ní nǹkan kan. Jọ̀wọ́ wá foyin sáyé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya. Sweetie, honey, baby, you are so beautiful, yeah. Foyinsola, wá foyin sáyé mi. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o, jẹ́ kí n fi ẹ́ ṣaya, yé o yé o.
Ẹ má torí mi. Àní ẹ má torí mi.
Ẹ má torí mi.
Oh, oh.
Ẹ má torí mi rè jàjàkú.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi wí.
Ẹ má torí mi.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi sọ.
Ẹ má torí mi.
Ṣùgbọ́n ẹni fìlà mi wo rí ẹ̀ ni yóò dé.
Ẹ má torí mi rè jàjàkú.
Owó ojú lọ̀rọ̀ wà o. Ẹni fìlà ẹ wo rí ẹ̀ ni yóò dé. Àìgbọ́fà láwòkè, ifá kan ò sì ní para. Ẹni mọyì wúrà là ń tà fún o.
Yeah, baby wálé mi o, ẹwà wálé mi o, òrékè wálé mi o, jẹ́ kí n kẹ́ ẹ, torí pé wọ́n gangan ni ẹni tọkàn mi fẹ́, ìfẹ́ tí mo ní sí ẹ o, ìyẹn ò lẹ́gbẹ́, yéyéyé. Wálé mi o, wálé mi o, wálé mi o, wálé o, wálé o, wálé mi o, Fòyìnsọ́lá, jẹ́ n fi ẹ́ ṣaya. Wálé mi o, Fòyìnsọ́lá, wálé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya. Wálé mi o, ìwọ ni mo fẹ́. Wálé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya. Wálé o, wálé mi o, wálé mi o, wálé mi o, yeah, jẹ́ n fi ẹ́ ṣaya.
Àwọn Ọládipúpọ̀ family wọ́n wà around. Wọ́n dẹ̀ price couch tó wà lẹ́yìn as 2 million. Then price tag tó wà lórí ẹ̀ is 2.2. Mo ní mi ò lè make decision on my own. Pé kí wọ́n á sọ fún yín náà.
Kò sí wàhálà. Èmi á wá attend sí wọn fún ara mi. Just take them to the inner room. Wọ́n jókòó síbẹ̀ dè mí. Kò lè entertain wọn. Okay? All right.
Foyin, Foyin. Come to think of it, Foyin, school yìí ti wà on strike for like 2 or 3 weeks now. So why tó ṣe fẹ́ wá sọ́dọ̀ mi? At least kò tẹ̀ wá fara nù mí lára. Àbí torí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àti àbúrò ọkọ mi lọ́jọ́ yìí? Come on, ó ti pẹ́ now. A dẹ̀ ti bá wí náà yìí, ó dẹ̀ ti repent. Kò ní ṣe irú ẹ̀ mọ́. So just feel free, relax, okay?
Mama, kò ń ṣe yẹn o. Àṣebá ti parí yẹn ń gbà yẹn.
Ah, so torí kí ni?
Tèmi ló ní kí n tẹ̀lé òun lọ sílé ẹ̀mọ́. Kò dẹ̀ níwà òkè kí n má tẹ̀lé, a jọ ń gbé ní school ni. So torí ẹ̀ mo ṣe tẹ̀lé.
You àti Sinmi ṣá. But I want you to know that blood is thicker than water. Àbúrò late mom ẹni mo jẹ́, tó túmọ̀ sí wípé ìyá ẹ ni mí. Because ní ọjọ́ ìgbéyàwó ẹ̀, èmi yìí ni màá jókòó gẹ́gẹ́ bí ìyá ìyàwó.
Of course now.
Oh yeah. Àbí òun sọ fún mi pé mi ò tó ṣèyá fún mi?
Ah, ẹ má ronú bẹ́ẹ̀ yẹn now.
So àbí mo ti strict jù?
Rárá mà.
Màmá tiẹ̀ pè mí, wọ́n béèrè ẹ̀. Wọ́n láwọn miss ẹ̀. Wọn ò mọ̀ pé ẹ wà on strike ni o. Wọ́n bá ti pa á láṣà fún ẹ pé kó máa bọ̀ nílé.
Èmi náà miss wọn, but ẹ mọ̀ pé ó ti dàgbà, thinking èmi àti wọn ò bára lọ mọ́. So, kọ́ máa fi kọ́ra. Tí bá ti marry, ṣé everyday ló fẹ́ máa rí mi ni?
Ó ò dẹ̀ ṣe sùúrù náà. Dúró kó marry. And by then gbogbo adé wà used pé okay, yes, so she's married now, it's a different life entirely. Olówó lọmọ náà. Ó tiẹ̀ béèrè owó tó béèrè lọ́wọ́ mi. Àbó ò ní ìdówó mi mọ́?
Ẹ mọ̀ pé mo máa need. Èmi tí fẹ́ gbà sí, tí bá ti fẹ́ wọlé, mo máa béèrè fún.
Kémi dúró gẹ́gẹ́ bí báńkì. No problem. Ó jẹ́rìí ẹ̀.
Good to see you again, sir. The last time I saw you was on IBM TV. Ẹ sọ̀rọ̀ nípa wàhálà tí a ní pẹ̀lú economy Nigeria. Ah, wow, that was a great speech.
Thank you.
You are so wonderful.
Actually, once in a while, bẹ́ẹ̀ yẹn, we have to give it to them straight.
In fact, irú yín ló yẹ kẹ́ jẹ́ president Nigeria.
Yeah, maybe you are right, but tí wọ́n bá ti wà disciplined jù, ó lè má débẹ̀.
Mm, that's true.
Yeah.
Mr. President, ẹ má bínú.
Yes.
Ẹ̀yin nìkan lẹ lè pariwo má ti Àdùnní tó máa dáhùn. I'm starving. Ebi ń pa mí.
Bro, I second your motion. Àǹtí Àdùnní. Ah, ẹ gbé búrẹ́dì wá jàre, bí ń pààyàn.
Ó lóun ń bọ̀ wọ́n.
Wọ́n sì máa sọ nìyẹn, ó dẹ̀ wọ́n lè máa bí 5 hours kan tó dé.
Bóyá tiẹ̀ gbé wá. Oh, good.
Ẹ má bínú, mò ń tò lọ́rùn, ẹ má bá ń fi pamọ́, ẹ má bá ń fi bọ́tà ara náà, mo fẹ́ lọ gbé tí wá.
Ẹ wá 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 tí ìdà.
Ó náà mo fẹ́ lọ gbé àìlè gbé papọ̀, ẹ má fi bọ́tà jẹ́ náà.
Ó yá, lọ gbé lọ gbé lọ.
Ó yá, bá mi kọ́kọ́ fi méjì sí 200.
Ẹ wá, ẹ má bínú o, but kí ló dé tó yẹ pé a kọ́kọ́ fẹ́ panu ká tó jẹun? Ẹ má bínú, èmi ò ń jẹ bread. Èmi feel pé àárọ̀ Saturday bíi ẹ̀bà, àmàlà, ewédú, ẹ mọ̀, sẹ̀mó, gbẹ̀gìrì. Ẹ mọ̀ pé àjáde àbí?
Hello?
Sir?
We have a roster that we follow in this house. And this is Saturday morning. And according to the roster, bread, margarine, and tea la máa ń jẹ. And nothing changes that. And the thing ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, okay? So you shut up. All right? Oh, yeah, go ahead, go ahead. Tea!
So sorry. Tí mo ṣe sọ̀rọ̀ láàárọ̀. Mo ti pack ẹrù mi. Mo kàn ní kí n dágbére fún yín kí n tó máa lọ.
Mi ò lé ẹ pé kó kúrò lé right? Right? Sit down.
Thank you, sir.
Ṣẹlẹ̀ láàárọ̀ yẹn tí mo fi dàbí pé mo mood mi change tí mo ṣe pariwo yẹn has to do with my late wife. Ṣé bí gbogbo ilé ṣe wà yìí, wọ́n ṣe tò àti curtain àti photographs, everything, all the arrangement tó wà ní, ìyàwó mi ló ṣe bẹ́ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan change nínú arrangement yẹn because ó máa ń jẹ́ kí n rántí ìyàwó mi. Dẹ̀ máa ń dùn mọ́ mi pé gbogbo nǹkan tó ṣe sílẹ̀ á change ẹ̀. Including roster tó ṣe tá fi ń jẹun from Monday to Sunday. Nǹkan tó ti là sílẹ̀ là ń follow. So for that breakfast láti change, it's like bí ìgbà tí èèyàn fọwọ́ padà ìyàwó mi lójú. Ìyẹn ló fà á tí mo ṣe kí dàbí pé mo pariwo yẹn. I really do not want anything to change nínú gbogbo nǹkan tó ti ṣe sílẹ̀. Tó wá jẹ́ pé ariwo yẹn ó affect, I'm sorry. I'm sorry too. Sorry.
Kí ló ṣe wọ́n gangan?
It's a long story.
Ṣé lè sọ fún mi?
I'll tell you. Nígbà tí ó lóyún ọmọ wa àbígbẹ̀yìn yẹn, oyún yẹn ti wọ 5 months. Àwa travel and a motor accident. Accident yẹn wá affect òun débi pé ó ní internal injury. So ìgbà tó di pé ó máa bímọ, injury yẹn wá tell débi pé ọmọ yè, ìyàwó mi kú. I lost her. So
I'm so sorry, sir.
It's okay. Ẹ̀dùn yẹn, ẹ̀dùn ọkàn mi kò jẹ́ kí n fẹ́ yí ọwọ́ ẹ̀ padà nílé. Everything is about my wife.
Yeah.
Everything, everything, everything.
Ẹ má kí now.
Everything. No, I'm okay.
Sorry. It's okay.
Okay. I always control myself when it gets to this.
Yeah. Ẹ má bínú.
If I offended you in any way, I'm sorry too. I'm sorry.
Not at all. At all.
So, my love, don't go.
Okay. Can you smile for me?
Smile. How do you expect me to smile in this mood?
Like that. You are smiling already.
Am I smiling?
I love that.
Oh my God.
Ẹ má ronú mọ́. Okay?
Bọ́n bá fi ẹ́ joyà òdì, ó yẹ kó lè gbẹ́dìyẹ. Bọ́n bá fẹ̀yìntì ẹ́, ó yẹ kó lè gbé ní dúró. Má sọ̀ra rẹ̀ dolóńgbò tó kẹ́ràn jẹ. Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Has to happen.
Ohun tọ́lọ́run fi fúnni ní pẹ́ lọ́wọ́ ẹni.
Ẹ má torí mi, ẹ má torí mi, ẹ má torí mi jàjàkú.
Èmi ló tọ́ sí.
Fìlà mi wo rí.
Ẹ dá padà. Àníkẹ́ dá padà.
Ó ní kò fi nǹkan sílẹ̀ fún mi. Èmi ló tọ́ sí. N tó tọ́ sí mi ò lè tọ́ sí ẹ.
Tọ́ sí ẹni, tọ́ sí ẹni. Ṣe ni pé ẹ lójú tí a gbáyà ni. Ṣé wàá ní lórí ètò ìtàwá àjọ tẹ̀sán ọmọ ṣòkòtò kan náà ni? Mi ò ní gbà fún yín. Láyéláyé mi ò ní gbà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìwọ lẹni ọkùnrin.
I will do anything possible to make sure pé
Wọ́n yọwọ́ wọ́n ní bí ó jáyà ẹni o, kó ṣá ti jalè ẹni.
Má wọrí ọmọ yìí, má wọrí, má wọrí fílẹ̀, ó tó bẹ́ẹ̀.
Kò máa
No, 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 let him be.
Gbogbo nǹkan tó bá wà nínú ẹ̀ ní kò ṣe.
Sáyé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Jẹ́ ń fi ẹ́ ṣaya.
Wọ́n bí yàtọ̀ ìyá ẹ̀ dá kó ṣe nǹkan tó wà.
Ẹ̀yin lẹ bí mi o.
Ọ̀ní.
And your blood runs in my veins.
Baby, you are so beautiful.
Máa fi
Yeah.
Don't feel No, no, no.
Oyin sọ́lá wá fọyín sáyé mi.
Jẹ́ kí ẹ̀jẹ̀ sàn. Tó o bá ṣe nǹkan tó wà ní ẹ̀wọ̀n bí yàrá ìyá.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o, jẹ́ kí n fi ẹ́ ṣaya yóò yé o.
My precious mother.
Ṣe lára yẹn nìyẹn.
Àǹtí mi, àlákọ̀. Ṣé ẹ̀yin máa ń believe nínú gbogbo àwọn ọ̀rọ̀ àlá yẹn?
Lóòótọ́ wọ́n máa ń sọ pé àlá ń gọ̀. Ọtí nǹkan tí èmi mọ̀ dájú ni wípé àlá máa ń serve as a warning. Ìgbà míì tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ bóyá ní dáadáa ni àbí láburú ni, àwọn míì máa ń ní ẹ̀bùn láti rí inú àlá. But èmi mọ̀ pé láburú ò ní ṣẹlẹ̀ sí wa.
Grandma tiẹ̀ pè mí, but wọ́n ní àwọn kàn fẹ́ béèrè àlàáfíà mi. Kí ló dé tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ yẹn?
Dúró, ṣe ló sọ pé ilé ọ̀rẹ́ ẹ̀ tó wà, ó ní bàbá, ó tún ní ẹ̀gbọ́n ọkùnrin ló wá múra jáde báyìí. Onítọ̀hún rèé, igbá àyà ẹni mò ń wò yìí.
Ah. Àǹtí mi, reason tí mi ò ṣe fẹ́ máa wá sílé yín nìyẹn, ẹ̀yin máa ń believe pé ọmọ kékeré ni mí.
Èmi náà ṣẹ̀ wá rí bẹ́ẹ̀ ni. No wonder tó fi wá sílé mi, because you know I will complain about this your dressing. Mo mọ̀ pé mi ò like kí èèyàn máa ṣáyà lẹ̀ kí kò dìgbà tí èèyàn máa ṣáyà lẹ̀ kéèyàn ṣìtọ́ lẹ̀ kéèyàn tó mọ̀ pé èèyàn fine now.
Àǹtí mi, mo ti dàgbà.
Yeah, mo mọ̀, ó ti dàgbà bíi pé èmi gan ò tiẹ̀ ṣoge rí rárá ni. Wọ́n bá yìí báyìí járe. Báwo ló ṣe ń kó padà títí
Ẹ fi mí lẹ̀, mo ti dàgbà.
ló pọ́n gbogbo ẹ̀ báyìí?
What?
Ṣáà ní ra ṣúgà o.
Ọlátúndùn Àdùkẹ́ ọmọ tó pọ̀jù ọmọ ajílẹ̀ ẹ̀ṣọ́ ajífojú dúdú dàbí egbin sùnre o.
Daddy, Dad. Welcome, Daddy.
How are you?
Ẹ pẹ̀lẹ́ sà.
Okay.
Ṣé wàá okay?
Yeah.
Daddy.
How are you?
Daddy, kí ló ṣe yín? Ojú yín kọ́rẹ́ lọ́wọ́.
Ah, yes. Ṣé rí nígbà tí mi àti ìyàwó mi ní accident, ó affect ẹsẹ̀ yìí. So láti ìgbà yẹn, every time, yearly, tó bá ti tó period tá l'accident yẹn, ló máa ń sọ mí wọ̀. So ó máa ń lò mí wọ̀, ìyẹn ló fà á.
Ẹ pẹ̀lẹ́, but mi ò fẹ́ kẹ́ máa ronú. Ṣé mọ̀ pé tẹ́ bá ti ń ronú, inú yín ò ní dùn. Ẹ dẹ̀ mọ̀ pé ìdùnnú yín ni ìdùnnú gbogbo wa nínú ilé yìí.
I know.
Ẹ má
Má sọ̀ra rẹ̀ dolóńgbò
Ṣé kí n bá yín massage?
Yeah, yes, I
tó kẹ́ràn jẹ.
Ah, ẹ ah,
wouldn't mind that. Oh!
Easy. Àní tó bá ní tó time yẹn ló máa rí.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Thank you.
Ohun tọ́lọ́run fi fúnni ní pẹ́ lọ́wọ́ ẹni.
Sorry. No, this is good. Ah, thank you.
Ohun tá a ṣiṣẹ́ fún nígbà ní kalẹ̀.
Àwọn nǹkan tí ó máa ń bá mi ṣe nìyẹn tí mo miss.
Ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìwà rẹ̀ ó ṣe kókó.
Gbogbo àwọn nǹkan báyìí kò ń fẹ́ kí n ní ìnira kankan, kò ń fẹ́ kí nǹkan tó bá ti ń ṣe mí, òun ló máa ń tètè mọ̀. Bó ṣe tètè notice pé mò ń ro nǹkan kan ẹ̀, bẹ́ẹ̀ ló náà ṣe máa ń ṣe bẹ́ẹ̀ fún mi.
Ìwà rẹ̀ láwùjọ, ìṣe rẹ̀, ìwà rẹ̀ ó ṣe kókó.
You're just like her.
Ẹ pẹ̀lẹ́ sir.
Jọ̀wọ́ orúkọ rere ó sàn ju wúrà òun
Thank you. Thank you.
Wow.
fàdákà lọ.
This?
This is beautiful.
Yes.
Aww.
Mo máa fi ń ṣèrántí ìyàwó mi ni.
Oh, wow, this is nice. Níbo lẹ ti rí?
Ah, ìyàwó mi ló ní.
Wow.
Tí bá ti mú dání bẹ́ẹ̀, máa fi ń ṣèrántí ẹ̀, mo dẹ̀ máa fi ń ṣèrántí anything tó ti ṣẹlẹ̀ láàárín wa.
Ọ̀rọ̀ dìhun,
Bó ṣe fine lọ́wọ́ ẹ̀, bó ṣe máa ń fine lọ́wọ́ ìyàwó mi nìyẹn.
ọ̀rọ̀ àti gbèsè jẹ́.
Tó bá ti fi sọ́wọ́ báyìí, ó máa ó rẹwà pẹ̀lú bí ìwọ náà ṣe rẹwà yìí, òun náà ṣe rẹwà.
Ó ṣe kàmí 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 kàmí
Bí kíní ṣe máa ń fine lọ́wọ́ ẹ̀ náà, ló ṣe fine lọ́wọ́ tiẹ̀ náà nìyẹn. Wow.
Mo lára dìhun yé.
Àǹtí Àdùnní.
Ah, that's good.
Àǹtí Àdùnní.
Ọ̀rọ̀ àti gbèsè jẹ́.
Ìyẹn máa kà ẹ́ lóhùn níbẹ̀. Oh,
Ó ṣe kàmí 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 yé.
Ẹ kúlé.
Ọba rán ní níṣẹ́,
Ẹ jọ̀ọ́ bá mi serve daddy ní wine.
odò ọba kún.
Wine, wine.
Daddy.
Iṣẹ́ ọba kò ṣe kọ̀, odò ọba ò ṣe
Ṣé tolómi àbí tọlọ́tí?
Àǹtí Àdùnní.
rọ́lù.
Ṣé wine olómi wà ní?
Bí wájú lọ́lọ́kọ̀ yìí gbé mi rè mọ́ bẹ́yìn
Ẹ torí pé àwọn daddy èmu ọtí wọ́n bá ti lọ́tí.
Àdùnní, ẹ ṣó rí gbogbo nǹkan tó bá sọ àṣẹ ni o.
ní mẹ́lẹ̀ sọ. Èdùmàrè, ìwọ nìkan ló lè kọ́ mi mọ̀ ọ́ ṣe.
Gbogbo tó bá ti ní kó gbé wá náà ni kó gbá. Kò bá jẹ́ wáìnì olómi, kò bá jẹ́ tó ní alcohol, kò bá jẹ́ tí ò ní alcohol, tó bá ṣáà ti pàṣẹ, ọ̀rọ̀ ẹnu ẹ̀ báyìí àṣẹ ni.
Ìwọ nìkan ló lè kọ́ mi mọ̀ ọ́ ṣe.
Ṣé àwọn ni wọ́n ń lo zee báyìí? Ní sáà náà ń lo zee báyìí.
Mo fàyè mi lé lọ́wọ́ bá mi.
Say,
Àwọn yẹn sáà nìkan tí mò ń sọ.
Fòyìn sáyé mi o.
olólàṣẹ. Gbogbo tó bá ti sọ àṣẹ.
Jọ̀wọ́ má jẹ́ n ṣẹ̀ṣẹ̀ gbé.
Ẹ pẹ̀lẹ́, ṣé tí
Máa ṣọ́ ìṣiṣẹ́ mi.
Ah, àwọn nǹkan tí mo need in my life. Mo máa fojú náwó nǹkan tí ìyàwó mi máa ń ṣe nígbà yẹn tí ò sẹ́ni tó máa ń ṣe mọ́. Do you have a boyfriend?
Not right now, sir. Ẹ mọ̀ pé mo yìí ń kàwé lọ́wọ́, mo bù tí ń nà.
Okay. No, let me give it to you.
Ẹ ṣé.
No, no, no.
Thank you, sir.
Yeah. Ó ṣe, ó yẹ máa lọ.
Kí wọ́n aṣọ
Máa lọ. Ah, ó máa kí ló fẹ́ dúró ṣe báyìí?
ìbò yín pọ̀.
Ah,
Ẹ bá mú sẹ́kù bóyá kémi náà tèsì ẹ̀.
Hey, I was asking a question. Do you have a boyfriend?
not at all, sir. Bóyá tí bá ṣe tán ní school, well.
Ṣé o mọ̀ pé tí o bá fẹ́ kó sí i, kò ń ṣe pé má ti dalẹ̀ kúrò nìyẹn. Tí o bá ní kó wà nílé, ó máa dára o. Ó máa ṣàyè bẹ̀. Empire ìfẹ́ ó dẹ̀ nídìí, ó nídìí queen mother.
Daddy, I'm doing that already.
I am making you become the queen of the kingdom.
I'm now the fourth member of this family, so I'm doing that.
Thank you.
Welcome.
God bless you. Go, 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 go. This is important.
Ẹ pẹ̀lẹ́.
Wow. I feel like sleeping.
Ṣe bó ń fetí ara ẹ̀ gbọ́. Ohun à ń jẹ́ kọ́ làwọn ń tà, kì í ṣòwe tọ́mọ onígàrí lè pa. Pọ́lítíṣà.
Àárín ìlú wọn, á wà, sọ wà, mítà Àyìnlá.
Adúnní, mo wà alright.
Ìgbádùn ló wà o.
Adúnní dùnní.
Ẹ Àyìnlá, nǹkan tó mọ̀ ń ṣẹlẹ̀ ní tó kàn yẹ ká mójútó.
Bó ni? Dákun, kí ni?
Ọlọ́mọdé àárín tí ò ṣe déédéé o. Ọ̀rọ̀ ọmọ Foyinṣọ́lá tó wọnú ilé wa, nǹkan míì ti fẹ́ máa bẹ́yìn yọ o.
Ah, Adúnní, olóríire lọ́wọ́ àkúrò nídìí eré ọmọdé ni. Ìgbọ́mọ ń sàn mí tààrà. Ah, Ọlọ́run ní jó yóò fi lé wálé o. Kọ́mọ ọmọ gbénú lé.
Ṣé wò rí pé yín yọ lẹ́nu mọ́ ni? Ebi yọ lẹ́nu mọ́. Bó bá ọmọ bá jáde lọ báyìí, tí ó bá wọlé nínú kó gbé meat pie wá, bí ó bá gbé meat pie wá, yóò gbé bọ́gà wá, bí ó bá gbé bọ́gà wá, yóò gbé síkìn wá, bí ó bá gbé síkìn wá, yóò gbé písà wá. Bí ó bá sì wọ, bí ó bá ti ń gbé lé lọ báyìí, yóò tún máa fi nǹkan lẹ́rìn dòdò tì í. Wò rí pé yàtọ̀ bá yé mi ni èmi dúró dàwọn oúnjẹ ajá.
Àtẹnu àtẹnu ọlọmọdé jẹkújẹ ọ̀pọ̀.
Ó ṣe ó ṣe ìjẹkújẹ ò ní pa mí.
Wo àkíyèsí tèmi ń ṣe ni wípé ọmọ òun ó dàbí pé òun àti ọmọ ọ̀gá wọn ń wọlé wọ̀de kọ́. Níjọ́ ni mo rí wọn tí wọ́n ń kìsì ara wọn. Kò tún pẹ́ sígbà náà ni mo tún rí bàbá tí òun náà ń ta sọ́mọ. Ọmọ Foyinṣọ́lá ìkan náà nínú ilé kan náà, bàbá àtọmọ.
Àdùnní, Àdùnní, èké Ìbídùn, tírù rẹ wà lè ṣẹlẹ̀ ni.
Ó ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tèmi rò ní wípé kó má dàbí pé bóyá torí pé ọmọ náìsì sí gbogbo èèyàn. Mo mọ̀ pé àwọn ọkùnrin míì bàjẹ́. Tó máa ti rí pé obìnrin ṣe mọ́ wọn tí wọ́n ń ṣe kùrù kẹ̀kẹ́ mọ́ wọn, rò pé bóyá ó fẹ́ tòsí àwọn ni. Àwọn àrò pé bóyá kó tó tòsí káwọn gangan kọ́kọ́ ṣáájú. Kó má dàbí kìnìún bóyá tí wọ́n fi gbé fọ́mọ nu. Wọ́n pé gbogbo èèyàn ló náìsì sí tiẹ̀.
Àdùnní, kì í ṣe bẹ́ẹ̀. Bá a bá ti rí irú rẹ̀ bá wá ṣẹlẹ̀ náà, ààyè wá dà, àwọn ọmọ sí wọn ọ̀ráyè. Ìyá ń tọ̀lé, bàbá ń tọ̀lé, ọmọ ń tọ̀lé, wọ́n tó láwọn fẹ́ gbàlejò náà yàrá kan. Ààyè wá dà, àwọn ọmọ sí yóò ráyè. Bí wọ́n bá sì di wá ti rí bẹ́ẹ̀ ẹ kí wọ́n kọ́ ọmọ ọlọ́mọ sáà ti máa finú ilé ilẹ̀, kí fòyín ọmọ finú ilé ilẹ̀. Gbogbo ọ̀nà tán bá gbé gbà, gbogbo ọ̀nà náà lọ gbà wọ́n ṣe bí bàbá ọmọ wọn ní kápá mọ́ náà.
Kí wọ́n finú lé ilẹ̀, ṣé kí wọ́n yọ kinní rẹ̀ lé lọ́wọ́ ni? Mo béèrè ni, mo ní ṣé kí wọ́n yọ lé lọ́wọ́?
Ṣé wọ́n ti ń ṣe fìlà?
Èmi ò mọ, wọ́n bí mi léèrè yìí o.
Wọ́n ti ń kóná bu fáàbù.
Èmi ò mọ o.
Àdùnní dùnní.
Tèmi sá sọ fún ọ ní pé mọ̀jẹ̀ lè yóò dàrú. Ilé yìí ò gbọdọ̀ dà, tó bá dàrú ọwọ́ rẹ̀ ló ti wá.
Elétí ọ̀fẹ́.
Jẹ́ ká jọ ṣe, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ mọ bí ṣe ń lọ.
Àdùnní, Àdùnní, wàláì tàláì, kò sọ̀rọ̀ tí ń kọ, kò sí gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ tí ń kọjá rẹ̀. Ọlá kì í gbé borun o. Ọmọ múwe o.
Ṣé àbòsí mo wá ṣe? Àbí kí inú ilé mọ́ dàrú?
Bí èbá ṣàbòsí, ó tiẹ̀ wá ṣe náà, ó ò ṣe náà. Tèmi ni wípé ọba mi òkè kò ní jẹ́ Foyin ó finú ilé ilẹ̀. Inú ilé ní ọmọ dúró torí pé wọ́n gbà tí Foyin ti bẹ̀rẹ̀ sí ní gbé inú ilé yìí, nígbé ayé mi ti yí padà, èmi gan yí padà, ọ̀rọ̀ ẹnu mi yí padà. Ó rí pé mi fi bẹ́ẹ̀ gbó bí ajá mọ́tò oúnjẹ ajá lọ mọ́ fún mi jẹ.
Èèyà, àbẹ́rẹ́ ló ń báyìí.
Bí Foyin bá fún mi lóúnjẹ báyìí, yóò fi nǹkan tútù tì í tí ń ṣẹlẹ́rìn dòdò. Bí ò tún fẹ́ lẹ́rìn dòdò sí, yóò fomi tó tutù sí, tí èsì ṣe pure water, bottle water ní. Bọ́ọ̀ bá fún mi lóúnjẹ tó yẹ gbé fájá, bọ́ọ̀ bá tún fún mi lómi nígbà míì táyé rẹ̀ bá yọ o, ó fún mi pure water, èyí ò tinú ọ̀rá. Ìgbà míì ó tún fún mi léè tí ò tutù. Bó bá tún wá ló fún mi léè tó tutù, ètò ti yòrò mọ́nú fíríjì ló tún fún mi. Ṣùgbọ́n gbà tọmọ ẹ ti débẹ̀, ó rí pé èmi èyí ọ lẹ́nu mọ́ bọ́ bá gbóúnjẹ wá ni ẹni àmọ́rí ìbá.
Ìgbẹ́nu sọ̀rọ̀ ẹlẹ́nu ń já wáyà, sọ̀rọ̀ lè tó sọ gbòòrò ẹnu. Ó ti ẹ̀dùn pé mò ń fún ọ. Tíṣe yín bá wá padà pariwo, tó bá padà bọ́ tanu lé, níwọ̀n àfojú ẹ̀ rí mọ̀bó. Sọ̀rọ̀ kémi ni Ọlọ́run pàkóso inú ilé mi lọ́wọ́. Múra sí i.
Tọwọ́ ń lò ó mọ̀ pé yóò kè ló wo Ọlọ́run ní jẹ́nu ilé yóò dà o, oyè ò sì ní lọ o.
Pẹ̀lẹ́ ńlá ẹ̀ là kárí arọ́ yìí.
Káwókè Àdùnní. Ẹjẹ́ bára wa sọ tọrọ o, Foyin ò ní fi lé ilé o. Foyin bá jáde, oyin jáde nu ilé inú wàhálà dé. Ìgbà ayé mi ti yí padà gbà Foyin ti wọnú ilé. Bí bàbá bá gbé súnmọ́, bí ọmọ náà sì gbé súnmọ́, kí wọ́n ṣàgbádùn ara wọn, kémi náà sì mọ gbádùn lẹ́nu ilé tèmi tọ́lọ̀ yàn mí mọ́nú kádàrá mi níbẹ̀ lọ́lọ́ sì ti mú là, mo ti wà kọsẹ̀ jáyé mi, Foyin ò gbọ́dọ̀ jáde nínú ilé.
But àwọn people yẹn wọ́n wá jọ Friday. Ìgbà tí wọ́n á dúró díẹ̀ títí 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 pé kán lè rí ẹ̀ bọ̀. Ìgbà tá a rí ẹ, mo ní kán drop file wọn. Wọ́n fún secretary pé kó bá mi fún ẹ tó bá ti dé ọjọ́ Monday.
They came?
Yes, a dúró títí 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 pé ó máa dé. But ìgbà tá a rí ẹ, mo ní kán drop file wọn fún secretary tó bá ti dé ọjọ́ Monday kó bá mi kó sórí table ẹ̀.
Well, I came here on Friday. Kí ló dé tí mi ò rí fine?
I'm sorry, sir. Ìgbà tí wọ́n drop file yẹn, you were so happy, inú yín dùn and ẹ tètè kúrò níbi iṣẹ́, so I had to just waive it. Ẹ má bínú, sir.
This is funny. Secretary, do you know how you sound?
Sir.
And do you know the kind of impression you are giving me? Òun fi yé mi sí wípé you're ineffective, inefficient, and above all, you're irresponsible. Pé mo wọlé, so countenance mi ló ń wò, my facial expression, my mood, right? Nǹkan tó wá ṣe bíbá yìí nìyẹn. That's how you sound to me. I'm sorry it may sound like bẹ́ẹ̀ pé mo insulted, but I didn't mean to.
I'm sorry, sir. Iṣẹ́ ọ́fíìsì ó pọ̀ lórí desk mi. The manager's work, tiyín, company's PA, company's secretary and all that. Ẹ má bínú, sir.
No, you don't tell me pé nǹkan pọ̀ lórí table ẹ̀. That is not ìyẹn ò ṣe excuse now.
I'm sorry.
Tí wọ́n bá rí pé nǹkan pọ̀ lórí table ẹ̀, kí ni kí company secretary sọ?
I'm sorry.
You are just my secretary. And when you say you're sorry, it gets me angry.
It won't happen again, sir.
Dípò, má bínú, má bínú. Sórí secretary, àánú ẹ̀ máa ń ṣe mí. Gbogbo iṣẹ́ tó ń ṣe, ó dàbí ìgbà tó ń ṣiṣẹ́ company secretary ni.
How?
Honestly, company secretary ń kó gbogbo iṣẹ́ ẹ̀ sórí table ẹ̀ ní. Àánú ẹ̀ máa ń ṣe mí gbà mí gan.
No, I didn't get that.
Yes.
Nǹkan tó sọ báyìí ni pé company secretary ó máa ń kó iṣẹ́ tó yẹ kó ń ṣe, ó máa ń kó fún.
Yes.
Really?
Yes.
Yes, sir.
Okay, but even at that, ìyẹn ò ṣe excuse now. Ó wú ẹ ṣe ló ṣe ń ṣe náà, ìwọ ṣe report fẹ́mi. You should have told me. Since tó ti sọ fún mi, ó rí pé iṣẹ́ yẹn wú ẹ ṣe nìyẹn now. But you know this company secretary, is she not amazing? Tàbá lè bẹ̀rẹ̀ board meeting sí wọn máa ṣe bẹ́ẹ̀ táwọn làwọn gbóyìnbó bẹ́ẹ̀ pàtó kọ àwọn bọ́ ṣe ń sọ òyìnbó torí wọ́n study law. You need to tell her to see me, please.
No problem. I will do that.
Fine, ẹ̀yin méjì jọ study law ni, ẹjọ́ mọ òfin nípa nǹkan tí ó tó ń ṣe ni, but ìyẹn ò ní kó máa gbéṣẹ́ tiẹ̀ fún ẹ now. In the corporate world, àìtètè lè sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. I'm sorry to use that word. Tíyàn bá ń gbéṣẹ́ tiẹ̀ lé lórí, fine, you're learning, but ẹ̀tọ́ ẹ̀gán sọ fọ́gà ẹ wípé secretary gbé iṣẹ́ wọn ó gbé lé mi lórí. Kò ń ṣe pé bóyá o snitch. That's not snitching. That is you taking precaution. Because if I rí signature lórí ibi tí ó yẹ kí n ti rí signature ẹ, you will lose your job. Òun dẹ̀ máa deny ẹ̀ pé nǹkan ló ń kó document ẹ̀ fún ẹ. You may go.
Nǹkan tí mo ń rò báyìí, Dípọ̀, mo ń fi pé bóyá ká gba PA tó máa máa assist, at least ó máa jẹ́ kí jẹ. Dípọ̀, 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 Dí.
Sorry, sorry, sorry. Má bínú, má bínú.
Tí tó ń wo fóònù tó kàn ń rẹ́rìn-ín bí ẹni tó.
Má bínú. Ẹ ṣé mo lady fún yín tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ tí mo ní wá gbé lọ́dọ̀ wa?
Yes.
Okay, ó disturb mi ní gbogbo last week, kí n fún olókùn fẹ́ ra gown kan.
Okay.
Mo ṣàfihàn lówó yẹn. Ó wá post ẹ̀ sí, ó tag mi.
Let me see.
See how beautiful she is.
Wow. So, babe tó máa ń sọ̀rọ̀ ẹ̀ fún mi yẹn nìyí.
Exactly.
Ẹ ń bolẹ̀ wá bọ́rọ̀ ìfẹ́ yín dé báyìí sí?
Well, I think so anything, we're still doing hide and seek.
Hide and seek with this beautiful lady. Má fi iná sórí òrùlé sùn mẹ́rin.
Irú àwọn òwe òṣìwò ló máa Kí ló wà lókè?
Baby.
Iná kọ́ ló ń wò yìí.
Baby yìí beautiful. Má fi iná sórí òrùlé sùn. Sórí ní time yìí, mo expect ẹ kó mú ojú ajé kó mú kó ní sọ ni. I am telling you, tó bá sọ fún ẹ pé lọ́la yìí, òun léèyàn tóun fẹ́ fẹ́, táwọn fẹ́ fẹ́ra wọn ṣe wedding lọ́la, màá ní kó da gbogbo ẹ̀rù. This guy is beautiful.
I know she's very beautiful, but ṣé wàá lè tó yẹn ní kí n jẹ́ àríwá àti anybody?
Ó le jù bẹ́ẹ̀ lọ. I am telling you.
Ó ṣe
You need to. You need to. You need to.
Mélòó lákàánú yín Adípèlé sẹ́rí bẹ́ẹ̀ bá ń gbọ́ àyànmọ́ mi ni mo yàn bọ̀ látọ̀run ni àyèsí ọlọ́dẹ yóò jẹ́ tuntun. Bàbá bàbá mi, iṣẹ́ ọdẹ ló ṣe dé ikú. Ọwọ́ á gbé agbára fún bá mi. Nígbà bá mi náà tún jáde láyé, bá mi bá ní, "Ah, ọmọ mi Àyìnlá o, ìwọ náà gbàgbára lọmọ lọ rèé lò." Ṣùgbọ́n èmi wá kàwé ní ìlú ọ̀dọ̀ wa, èmi bá wo pé èmi ò gbọ́dọ̀ fi tèmi tó máa ṣiṣẹ́ oko sọdẹ inú gbó, bá jẹ́mi ò gbé agbára tèmi wá sí gbòòrò. Nígbà Ọlọ́run ó sì bá mi ṣe, Ọlọ́run bá dà mí pọ̀ pẹ̀lú olóríire ní bàbá sinmi fi gbà mí sí ibi. Àbá mi ṣe kankan lọ́dún kan, lọ́mọ ọdún 12 mú wa, làbá ń dẹ̀gbẹ́ lọ, là ń dẹ̀gbẹ́ lọ, bá ṣe pàdé erin lọ́nà nù bá ní bá mi o. Elephant òní wọ́n ń pè ní erin. Bí bá mi ṣe ní, mo bá ní bá mi, ọjọ́ kú wa pé báyìí, ó pé tá a ti ń ṣe. Bá mi bá ní à kò síkú kan lójú wa. Bí bá mi ṣe ní ẹ àṣepì lórí bá mi àṣàgbára ni. Bá mi bá sí fìlà, bá mi bá dá fìlà bẹ́rí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bá mi ni wọ́n máa ń kígbe àfifìlà péré. Bẹ́ẹ̀ ni, lè bá wó lulẹ̀ mélòó mélòó. Bá mi a máa pa láyọ̀, bá mi a máa pa àmọ̀tẹ́kùn. Èmi gangan fúnra ara mi, mélòó mélòó àwọn nǹkan tí mo ti pa nú gbó.
Ṣẹ́yìn wà lágbára bẹ́ẹ̀ ìwà ìṣá.
Àhà, sinmi, kí ló fi ń sorí, kí ló fi ń ṣeré bí orí ọkà yìí? Èmi gan náà lágbára o.
Ní ọjọ́ kan jẹ́ sọ fún yín, èmi ègbéraga ni. Èmi ègbé mo jẹ́ èèyàn tó jẹ́ pé báyìí ò ní gbéraga tó ikú, mo sì jogún rẹ̀ lọ́wọ́ báyìí ni. Lọ́jọ́ kan tí àwọn olè ń bọ̀ ládùúgbò yìí, wọ́n bá kó bọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀jò bọn. Sí ní ìwọ wà nílé ìwé ńgbà náà. Bí wọ́n ṣe ń rọ̀jò bọn báyìí ni mo bá jáde sí wọn pé ẹ lè wọlé ọ̀gá mi o, ọ̀gá mi onínúure, ọ̀gá mi tí ń tọ́jú mi, ẹ wàá pa ọ̀gá mi. Irọ́, mo bá dá ìyàpò wọn pé ẹ mọ yìí náà bá ń yìnbọn, ìbọn bá ń jábọ́lẹ̀ lọ́tà ń jábọ́lẹ̀ lẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ iyùn kí n má fi purọ́ ojú àlá ni.
So gbogbo ẹ̀ àlá ni.
Àlá ni, àlá ni. Ẹ dákun, dípò dé. Àpọ́nbọ̀ o, àti ìparí ọ̀rọ̀ wa, ó dàbẹ̀ ni pé dípò ló dé.
Ṣé ẹ̀jẹ̀ yẹn máa pẹ́? Ó yìnbọn fáwọn kò wọlé. Ìbọn. Welcome. Bro.
Mi ò jẹ́ ń fi ẹ́ ṣaya. Sweetie, honey, baby, you are so beautiful, yeah. Foyin sọ́lá, wá foyin sáyé mi. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o, jẹ́ kí n fi ẹ́ ṣaya, yóò yé o. Ẹ má torí mi.
Àní ẹ má torí mi.
Ẹ má torí mi.
Owó.
Ẹ má torí mi rè jàjàkú.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi wí.
Ẹ má torí mi.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi sọ.
Ẹ má torí mi.
Ṣùgbọ́n ẹni fìlà mi wo rí ẹ̀ ni ó dé. Owó ojú lọ̀rọ̀ wà o. Ẹni fìlà ẹ̀ wo rí ẹ̀ ni ó dé. Àìgbọ́fà làwòkè Ifá kan kì í ní para. Ẹni mọyì wúrà là ń tà fún o.
Yeah, baby wálé mi o, ẹwà wálé mi o, òrékè wálé mi o, jẹ́ kí n kẹ́ ẹ. Ọ̀rọ̀ dìhun, ọ̀rọ̀ tí gbèsè jẹ́.
Ẹ kí lójú òrìrì? Ìwé kọ́ làgbàlagbà tí máa fọmọdé.
Ó ṣe kàmí, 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 kàmí.
So what's the problem?
Ọmọ ẹ̀gbọ́n sí ló lóun náà fẹ́ fẹ́.
Ibẹ̀ gan-an ni wàhálà wà.
Ọ̀rọ̀ àti gbèsè jẹ́. Ó ṣe kàmí, kàmí, kàmí.
Ó ti sọ ìfún ẹ tẹ́lẹ̀. And if you think you can't go alone, right?
Odò ọba
Ẹ tí Sinmi bá fẹ́ rí ẹ, ó mọ̀ ọ̀dọ̀ lé mi náà.
Iṣẹ́ ọba kò ṣe kọ̀, odò ọba ò ṣe rọ́lù.
Nísìnyí o, màá máa dúró dè ẹ́. Àsì màá máa dúró dè ẹ́. Kúkú mẹ́rin tó ní.
Bẹ̀yìn ní mẹ́lẹ̀ sọ ọ́. Èdùmàrè, ìwọ nìkan ló lè kọ́ mi mọ̀ ọ́ ṣe.
Kí ni ìwọ dúró ṣe ń bẹ̀?
Ẹ mo arrange àwọn ilé mi mà.
Ìwọ nìkan ló lè kọ́ mi mọ̀ ọ́ ṣe. Mo fàyè mi lé ẹ lọ́wọ́ bá mi. Ìwọ ló foyin sáyé mi o. Jọ̀wọ́ má jẹ́ n ṣẹ̀ṣẹ̀ gbé. Máa ṣọ́ ìṣiṣẹ́ mi.
Ah, báwo?
Welcome, sir.
Kí ló ṣẹlẹ̀? Ìwọ ló fa gbogbo ẹrù tẹ́ tó pé. Ó ṣáà lè sọ pé o ti ń lọ school, ẹ̀ tí resume now.
Ẹ àti resume. Ó decide pé òun fẹ́ máa lọ. Èmi náà dẹ̀ fọwọ́ sí kó máa lọ nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
I don't understand what you're saying. Kí ló ṣẹlẹ̀ nínú ilé iṣẹ́? Anybody jà ni? Why tó ṣe máa tó kóun fẹ́ lọ?
Daddy fẹ́ fẹ́ Foyin. Èmi náà dẹ̀ mọ́ àjọmọ̀ pé iná fẹ́ fẹ́. She is my friend. Èmi dẹ̀ ni mo mú dénú ilé. Mi fẹ́ kẹ́ sọ lẹ́nu, so let her just go.
Daddy láwọn fẹ́ fẹ́.
Yes, that was what Daddy said.
Come, come, come. You cannot possibly love him. Eh? Báwo daddy ṣe máa láwọn fẹ́? Ṣé wọ́n fẹ́ ba ayé ẹ̀ jẹ́?
Ah, Daddy kò ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n mi, Daddy ló ti kọ́kọ́ sọ pé àwọn fẹ́ fẹ́ kó tó di kẹ́yìn tẹ̀ make any move.
What is going on here? No, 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 what is going on here? Why are you holding her like that? No, no, why tí o gba ọmọ ọlọ́mọ mọ́ra kàkàkàkà bí o fẹ́ pa ni? Ṣé bó ṣe ń treat obìnrin ni ẹ? No, no, wait, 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 wait. When you hold a woman, you give her head treatment. You don't handle a woman as if o fẹ́ fọ́. Ah, what if tí boyfriend ẹ bá wà nítòsí, tí boyfriend ẹ tó ń fẹ́ tó bá wà nílé, tó ń gbé nulẹ̀, báwo ló ṣe fẹ́ kó fi, báwo ló ṣe fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ṣe? Fọmọ ọlọ́mọ lẹ jáde, fi sílẹ̀. Tọkọ ẹ bá wà nítòsí kọ́. Yes.
Ẹ ò ṣe fúnra yín lọ́rọ̀ sọ.
No, no, stop that. Èmi ni mò ń fẹ́, kò dẹ̀ sí yálà yẹn tó lè gbọ́ ọmọ yìí lọ́wọ́ mi. Ló ṣe é.
Yóò máa dùn ní bàbá bàgọ́ níbẹ̀.
Ó ṣe fi sílẹ̀ kó bọ̀ máa bọ̀ lọ́dọ̀ mi.
Ẹ má bà ẹ jẹ́ o, mo lókun ọrùn òye díẹ̀. Ìka
Tí o bá fẹ́ kí n fi ọwọ́ ara mi pa ọmọ yìí, máa bọ̀ ní ọ̀dọ̀ mi báyìí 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 báyìí.
Oyin, tí o bá fẹ́ kí n fi ọwọ́ mi pa bàbá tó ń wò yìí, ìwọ súnmọ́ wọn. Move an inch.
Ẹni fìlà mi wọ
Àyìnlá!
Olúwa mi o.
Ẹ má torí mi. Ẹ má torí mi jàjàkú.
Má jẹ́ kí ẹnì kankan tó ń gbénu ilé jáde síta.
Ọmọ dára ó dẹjọ́, awẹ́lẹ́wà obìnrin, òrékelẹ́wà yìí o, jẹ́ kí n fi ẹ́ ṣaya.
Má dẹ̀ jẹ́ kí ẹnì kankan láti ta kó wọlé sínú ilé, okay?
Ìwọ lẹni ọkùnrin bá lódò tí gbogbo wọn yọwọ́ ṣẹ.
Are you mad?
Wọ́n ní bí ó jáya ẹni o, kó ṣá ti jalè ẹni.
Anybody, any living being fool?
Ẹni tí ò jẹ́
Right?
Yes, sir.
ní nǹkan kan, jọ̀wọ́ fọyín sáyé mi o, jẹ́ ń fi ẹ́ ṣaya.
About time.
Sweetie, honey, baby, you are so beautiful, yeah. Foyin Sọlá, wá foyin sáyé mi. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o, jẹ́ kí n fi ẹ́ ṣaya, yóò yóò.
You want trouble? I'll give it to you double.
Àní ẹ má torí mi.
Àdùnní, ọ̀rọ̀ ọmọ Fọyín nínú ilé náà ti wá di iṣu àkàtà yanyan. Ah, lọ̀gá bá pè mí o, wọ́n ní Àyìnlá o, èmi náà bá ní sá o. Sọ mọ̀ pé bọ́gà bá sì ń bínú, ọ̀gá máa yọná lójú yọná lẹ́nu ni. Ọ̀gá bá ní látòní lọ o, ò gbọ́dọ̀ sí géètì fẹ́yàn kankan kó wọlé àbí kéèyàn kankan jáde láìsí pé mo fún ọ láṣẹ. Mo tún bá béèrè lọ́wọ́ ọ̀gá pé látọmọ yín àtàwọn ọmọ yín náà, ọ̀gá ní bẹ́ẹ̀ ni. Tí o sì mọ̀ pé bọ́gà bá ń bínú, àmọ́ yọyọ ná lójú yọná lẹ́nu. Ọ̀gá bá tún sọ èbó ńlá, ọmọ pé èbó ọ̀gá máa nípa bọ́ bá ń bínú. Ó ní, "I said any fucking person." Èmi náà bá ní, "Yes sir."
Jọ, kí ni ṣe ọ̀gá? Kí ló bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ wọn tí wọ́n wá káàkiri? Kán fọmọ ọlọ́mọ ńlẹ̀ náà. Ọmọ ìkéré fa. Wọ́n yí kéré sí wọn kán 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 fílẹ̀ kan jó bá tiẹ̀ lọ. Kí ni ṣe wọ́n?
Àdùnní sọ̀rọ̀ nu. Ṣé wọ́n mọ̀ pé ọ̀gá bọ̀gá sí wa, ọjà ti tán gbọ́ ọ̀gá. Ọ̀gá ọlọ́jà ń gbá náà. Sórí bàbá tiẹ̀ fi wé di pé ti dípọ̀ dípọ̀ sì lè jáde síta. Yóò rọ̀ ọmọ mú. Bó bá jẹ́ kúkúrú yóò rí, bó jẹ́ gíga, bó jẹ́ dúdú, bó jẹ́ pupa. Bó sì ní bó sì jẹ́ ètò níwájú tó ní lẹ́yìn, gbogbo rẹ̀ ní dípò wù, torí pé dípò sì wà lójú ọjà, ṣùgbọ́n ọjà ọ̀gá ti tán. Dípò ní kó fi ọmọ fún yín lẹ̀ fún ọ̀gá, torí pé ọ̀gá ò ní pé ẹ bá bọ́gà bá jáde bó bá lóun fẹ́ mọ́mọ́, owó ọ̀gá ni wọ́n fẹ́ gbà. Ṣùgbọ́n kí dípò bọ́ọ̀tà kọ́ mọ́mọ́ kọ́ fi fòmí lẹ̀ fún ọ̀gá, eyín ló yọ sọ.
Ní ìlú yẹ kí n sọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n worúgbà tí èmi àti ẹ̀ náà ta kọ́kọ́ wọnú ilé tó sì wà ní ojú ọjà tọ́jà rẹ̀ dúró. Sọ mọ̀ pé gbà náà èyí fẹ́ fún mi ló jẹ́ sí lọ́ọ́ máa ń lejú lọ́ lọ́ọ́ máa ń lejú bọ̀. Ṣùgbọ́n gbà tọ́jọ́ ti wá ń dalẹ́ tọ́jà ti tán gbà rẹ̀, sọ mọ̀ pé fún ara rẹ̀ náà ló ń gbé súnmọ́ mi. Lójú àlá náà gbé súnmọ́ mi, èmi mo yá akọ yìí sọ pé ìfẹ́.
Ìwọ àti tani tó dánwò lẹ́tẹ̀ẹ́ náà, ìwọ àti tani ẹgbẹ́ ń bí gbo àgbo bírọ̀ ó tiẹ̀ wo mi síra rẹ̀, àwọn wo ní fira rẹ̀ bí ọ, èmi ò fira mi bí ọ. Wo sọ fọ́gà yín kán bọ́lẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣẹ́rù wọn, kì í ṣẹ́rù akátá sọ́wọ́gà, kì í ṣẹ́rù akátá, kán bọ́lẹ̀ rẹ̀ kọjọ́ ọlọ́mọ padà bí ó ti wá.
Àdùnní, ẹ kúkú sọ tẹnu rẹ náà.
Orin kan rí wọlé tiẹ̀ náà yóò mọ̀ ju báyìí. Torí òun náà fẹ́ lọ́kọ̀ọ́ tó fẹ́ mọ́kọ rẹ̀ sílé. Ọdún ò lè ṣe sí ẹni ìyá.
Ẹhẹ́n, wá bá mi ní ọ́fíìsì nísinsìnyí. Ah, kí ló dé tó lè wá? Àbí o ti lọ ń fall in love pẹ̀lú bàbá àbọ̀bọ̀? Ó fẹ́ la ìmí kẹ̀. Ṣé kébì mọ́ ọlọ́pàá wá? Kí mọ́ ọlọ́pàá wá? Ok, màá pè é padà nísìn. Irú wàhálà wo lè ọ̀nà?
Gbọ́ conversation láàrin ẹ̀yìn àti Fún, ṣé kò sí náà?
No, kò sí problem.
Ẹ sure?
Very, very, very sure.
Because mo ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́pàá, mo dẹ̀ tún rí reaction yín màá lójú.
Ẹ má bínú fún bí mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ náà mọ̀ pé mi mojú yín rí. I'm deeply sorry.
Kí ló ní sí kí èmi àti ẹ máa jà? I mean, èmi ní ìgbàgbọ́ pé ìdùnnú mi ló jẹ́ kí n máa wà. I mean, I've been lonely and tó lè múnú àgbàlagbà dùn ni kó máa rí object, especially obìnrin tó máa jẹ́ kí inú òun dùn. Ó ṣe wá jẹ́ that particular person gan, that particular object ló wù ọ́. I mean, èmi rò kó yẹ kó ṣàánú age mi, kó jẹ́ kí kó fọmọ yẹn lẹ̀ fún mi. Because I love her. Honestly, I love that girl for one reason, apart from this touch me, I touch you thing. She reminds me often of my wife, your mother.
Bọ́n bá fi ẹ́ joyà òdì, ó yẹ kó lè gbẹ́dìyẹ.
Tí n bá rí, ó máa dàbí màmá ẹ ló.
Bọ́n bá fẹ̀yìntì ẹ́, ó yẹ kó lè gbé ní dúró.
So why should it be you now that will be Maria?
Má sọ̀ra rẹ̀ dolóńgbò tó kẹ́ràn jẹ.
I did not expect that this will happen. You have kids I don't
Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Dad,
Ohun tọ́lọ́run fi fúnni ní pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tá a ṣiṣẹ́ fún ní bá ní kalẹ̀.
Ẹ sí láàárọ̀, in fact ẹ sí lọ́sàn-án. Ọwọ́ alẹ́ lẹ wá sí.
Ìwà rẹ, ìṣe rẹ, ìwà rẹ ó ṣe kókó.
Why tó ṣe wípé ẹ máa bá yẹn jẹ́? Do you know the age difference between us? Ẹ ti báyìí náà tí bá gbọ́ story now, I'm sorry to say, àgbọ̀ wọ́n ṣe pé wọ́n bẹ̀rẹ̀ sí pé meeting lórí yín kẹ́ tó marry. Tó ṣe mi ló yẹ kí n jẹ́ first born yín náà.
Ìwà rẹ láwùjọ, ìṣe rẹ, ìwà rẹ ó ṣe kókó.
Ẹ jìnnà mọ́ mi lọ́jọ́ orí. So bí alẹ́ lẹ wá ń sìn. Wọ́n ká wá gbọ́ pé ẹgbẹ́ mi lẹ́ ń bá dùn. Dad,
Jọ̀wọ́ orúkọ rere ó sàn ju wúrà òun fàdákà lọ.
kò right now. Obìnrin tá a jọ sọ age range mi ni ọdún mélòó mo gbà lọ́wọ́ ẹ̀. Ẹ number one, first stand pé ẹni pé fẹ́ bá yé ẹ jẹ́. Tẹ́ bá fẹ́ ń sìn tó bímọ ọkọ ọmọ méjì fún yín. Ẹ age wo bóyá àgbà tó mọ́ bá primary school ẹ̀yin máa kú lẹ́ ti máa bá ti yín lọ. Ẹ wá dá sí kòtò ayé. Ẹ jẹ́ kí mi fẹ́. Age kan lájọ wà, àjọ máa dàgbà, àjọ máa dògbò. And everything will go normal. I'm sorry, sir.
I still have to say to you that you let her be with me. Yes, I need happiness. She gives me happiness often. I mean, you still have the opportunity of going out there and pick any woman you like, clubhouse, parties, and anywhere you want. Yeah, you can go out there and pick any woman, but you don't expect that I will go on the street and start talking to women. "Excuse me, I want to talk to me." Be the one That will have this lady. Look, as a compensation, I can give you money. Spend my money. Go to anywhere you want in the world. Go to Dubai, go to the US, go to Canada, anywhere. Just spend my money if that will make you leave this girl for me. I beseech you, please. I love her. And that's what is important. If she stays with me, I will be happy and live, and I will live long. I will live long. Yeah.
Dad.
Yeah.
Dad, what has this sudden love turned you to? Well, Dad, mo ń gbọ́ yín, ó dẹ̀ yà mí lẹ́nu because mo ń gbọ́ yín, ó dẹ̀ ah, no, Dad, ọ̀rọ̀ yà bí mi. Tẹ́ bá jáde, ẹ máa ráwọn obìnrin èmi táyé ẹ ti bàjẹ́ tó bímọ bí mẹ́rin tí ò wọkọ̀ mọ́, tó kàn wá tó máa tó wá tó máa fàdàgbà ètò rọ̀ sí àbí gẹ́gẹ́. Tẹ́ bá lọ church, ẹ máa róbìnrin bẹ̀ ṣá, àwọn tó kọ́ ti kọ̀ sílẹ̀. Ẹ bá lọ church, ẹ máa rópó anywhere, even in the mosque. Ẹ tún ṣe pé ọmọ kékeré. To me, I think you been wicked. Bẹ́ẹ̀ni pé ẹ fẹ́ báyé ọmọ ẹ jẹ́ ni now, Dad. Ẹ wo Dad, ló bá yẹ pé lórí ọ̀rọ̀ ẹni, èmi ò ní gbà o, mi ò ní gbà o. All this kind of matter, mo expect you can be reasonable at least to some extent.
Are you saying your father here is not reasonable?
I didn't say that.
That's what you have just said. Son, it's either you leave that girl for me, or you and I will continue to be enemies in this house. Get out of my sight.
Mo ti rí pé ẹ̀yìn gbà. Èmi náà lè ní gbà fún yín.
Go. Go.
Sórí ọ̀rọ̀ kan ló ń kọ mí lóminú ìsinmi tí mo fẹ́ bẹ̀. Wípé ìwọ àti àbúrò rẹ láti kékeré ni mo ti wọnú ilé tí mo sì tọ́ yín bí èèyàn ṣe ń tọ́mọ. Mo tọ́ yín gẹ́gẹ́ bí ọmọ tèmi gan ni. Kódà I'm close to your mother figurine.
Àǹtí Àdùnní, ṣe rí kí ọ̀rọ̀ wa kó lè máa lọ létò létò. Ṣé lè bá mi lọ English? Ẹ má fi English kún gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ bí.
Irọ́ kò sí kọ́kọ́ kọ́kọ́ ní sọ English ní ti á ní sọ English. Díẹ̀ díẹ̀ ọmọ wọ̀. Ìyẹn hàn ní wàá ní proof ara mi. Ìwọ náà lè sọ̀rọ̀ kọ́ mọ́ sí èbó ni. Who saw stars?
Kí lẹ sọ sí?
Who saw stars? Ṣé ohun tí wọ́n ń bá lọ ni wípé ọ̀rọ̀ owó àti dádì lórí ọ̀rọ̀ fún yín. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ òrodò kọ́ ẹ lọ kọ́ lọ mú mi o. Ó ti tó gẹ́ o. Kí ló dé? Nǹkan mi ti fẹ́ máa wọ̀ ọ́. Ṣáà máa wò kí gbogbo ilé dàrú ni lórí ọ̀rọ̀ ọmọbìnrin lásán lásán. Àti ẹ̀jọ́ ọmọ kan tó gidi, ọmọ bára pẹ́ ilé o. Ẹlẹ́sẹ̀ sàṣàǹgẹ̀lẹ̀. Kí ni bẹ̀rẹ̀ àìsàn? Ọ̀ fáìn, ọkọ̀ pupa ni.
Ẹ má kún mi láìka.
Ẹ àníyàn fáìn. Bọ́ọ̀tà kọ́ wẹ́lómi tó dùn tó dùn tó
Ó dà dáàdi, ojú dáàdi ló ti wá fáyà mi.
ọmọ kágàlagbà dáadé ojú tí wọ́n fi ń wò yàtọ̀. Ìwọ tó yẹ pé o tètè bẹ̀rẹ̀ ayé rẹ̀ dídí jíjẹ, o wà nílò òrèké lẹ́wà kọ́ ọkọ mọ́ta mọ̀.
Ẹ jọ àǹtí Àdùnní, kí n bí.
Lọ́sẹ̀ wà yóò ti bímọ méjì. Kókó ìgbésẹ̀ rẹ̀ lè yóò ti.
Àǹtí Àdùnní, stop it now.
Yóò ti bímọ tó pọ̀ lọ́sẹ̀ gbọ́. Ó wá ṣe rìpákéjì ní Èkó ni. Àmọ́rú wọn. Ó bá jẹ́ pé tó bá kọ́yàn báyìí, ìmọ̀ kò dọ́rùn báyìí yóò sọ ọmọ lẹ́yìn mọ́ rẹ̀ la.
Àǹtí Àdùnní, stop ẹ.
Ṣé wọ́n mọ̀? Lójú ń bà. Kó o fi dádì lẹ̀.
Ó dà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí fún yín, ọmọ tí ó ti ju ọmọ 24, 25 years lọ. My dad will be 70 next year. Kálẹ̀ yìí lẹ bí irú ọmọ yẹn, ẹ ṣé ẹ lè gbà kó fẹ́ ru bàbá yẹn?
Àtàmọ́gbà ti jẹ́. Nígbà tí bàbá tó dáa tó ṣe dáadáa báyìí, èèyàn kan Regina Dali. Ṣé èèyàn kan Regina Dali?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìyá ọmọ kan tí ó fẹ́ bàbá kan báyìí, ṣé kò tí bímọ kan tí wọ́n ṣe yọ̀tọ̀ mi nísìn? Ayé ń ṣerú ẹ̀, tó ń ṣerú ẹ̀ irú àwa ìta bá níbi tí ọmọ ó ti ṣe dáadáa, tí ó ti mọ ṣe yọ̀tọ̀ mi. Á gbà ní kí níbi ṣe èèyàn.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ó lè jẹ́ pé bàbá bàbá lọ́lọ́run kọ́ mọ́ tí èsì ẹ̀yà yọ̀ǹgẹ̀ báyìí. Sẹ́yìn mo obìnrin tọ́jú tí ó fẹ́ dádì ìwọ náà kò ké rajà. Kọ́ owó obìnrin tiẹ̀ síwájú. Obìnrin tiẹ̀ síwájú. Dandan kọ́. Ó rẹ̀ lómi ìtọ̀ fáìn jùlọ bó tọwọ́ pé fáìn.
Ọ̀rọ̀ yín ti yé mi. But ṣe fẹ́ gbọ́ o. Eléyìí tí ẹ̀ ń sọ lé nípa èmi àti dáàdì, mi ò ní gbà. Mi ò ní gbà. Ìdí tí mi ò fi ní gbà ní pé bí mi ò tiẹ̀ love ọmọ yẹn, mo ní láti show dáàdì pé wọn ò lè máa decide fún mi all my life. Ṣé wọn pé ìgbà tẹ wà ń bí gbà yẹn, ìgbà dáàdì ọjọ́ kan tí màá dáàdì argue tí mo kí wá bá yín pé kí bá mi bẹ̀ wọ́n, ẹ kò tẹ̀lé yín nǹkan tẹ́ bá mi bẹ̀ wọ́n fún, but ẹ ṣáà bẹ̀bẹ̀ tí wọ́n gbà tán láwọn ò ní gbà.
Èmi sá bẹ̀bẹ̀.
Ìgbà yẹn school mo fẹ́ lọ. Pẹpẹ sí o, èmi ní mo like Harvard. Dáàdì dé yarí gan ni, Wọ́n ní àfi kí n lọ sí Oxford. Ní Oxford làwọn lọ, pé school táwọn lọ ni làwọn fẹ́ kí mi lọ. Ok, fine, law mo fẹ́ kà. Wọ́n insist ṣàwọn make sure pé business administration táwọn kà ní wọ́n ní mo kà. Ó dẹ̀ ṣe nǹkan tó fẹ́ kí n ṣe. Wọ́n ṣe pé lọ́hùn bá a ṣe ń lọ school, a máa ń ṣiṣẹ́ ká lè make owó.
A gbọ́ bẹ́ẹ̀, gbọ́ bẹ́ẹ̀, gbọ́ bẹ́ẹ̀.
So company tí mi bá ṣiṣẹ́, communication company mo ti ń ṣiṣẹ́ ń bẹ̀. Èmi ti wò pé okay, mo ti build CV mi to a certain level. Pé tí n bá dé Nàìjíríà o, màá kàn continue on that line. Daddy ní pam àfi kí mi wá take over as MD of the company. Kí ni communication ní ṣe pẹ̀lú company tá a ti ń manufacture, tá a ti ń ṣe oúnjẹ? Báwo ló ṣe jọra?
Ìbẹ́ ń communicate rẹ̀ papọ̀ náà ní tó ń jẹ.
Ó ti yé mi.
Ìbẹ́ máa kó pọ̀ ní.
Mo ṣáà mo di ẹni tó ń ṣe MD lórí àwọn tó ń market oúnjẹ, màá máa take report, màá máa ṣe gbogbo ẹ̀. Ṣé nǹkan tí mo fẹ́ ẹ wo ṣẹlẹ̀ lè mi ò ní gbà fún daddy, mi ò ní gbà fún.
Tí pọ̀. Ó gbà o. Ó gbà tó rọ̀rọ̀ ti fẹ́ mọ, ó ti fẹ́ mọ lọ́wọ́ ayé nú o. Yìí rí ọkọ̀ ojú dádìrì láyé.
Ìyẹn lẹ́ máa fi mọ ìfẹ́ ni. Ẹ lè mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Àgbákò ni, kì í sọ́kò ládánwò. Àgbákò lọ̀rọ̀ ọ̀fẹ́. Ọ̀rọ̀ ọ̀fẹ́ àgbákò ni o. Ìfẹ́ náà ni mo sì fẹ́ kó jẹ́ ká fi yanjú rẹ̀ o. Jẹ́ kí Foyin mọ bá tiẹ̀ lọ o. Kọ́kọ́ jáde ó ti wá kọ́ lọ mọ tọ́jú àwọn ọmọ rẹ̀ tó bí sípò.
Ẹ dúró, ṣé pé ẹ wò àti ẹ pé àti àṣírí àṣírí
Kì í mọ̀ sọ̀rọ̀ rẹ̀. Mo lámọ tí mo lè fún ọ, mọ́ wulẹ̀ ṣe.
ṣé kò ń ṣe Sùlíà onífura tó máa wá bí yẹn?
Ah, wọ́n fún lówó kó o bóyá kò ní yàtọ̀. Wọ́n fún lówó sí yóò ra kírìmù tí wọ́n pa fún. Bó o bá sì lè fún lówó, ó lè pọ̀ sí lọ́wọ́ kó fi rá. Wọ́n máa ń pa fún.
Kí ni
Tí new manager bá ti dé, sọ fún kó wá rí mi.
Okay, sir.
And ìwọ náà o máa ní láti move kúrò nínú old office tí mo wà tẹ́lẹ̀.
I'll get back to you.
Ibẹ̀ ló máa take over sínsìn.
Okay, sir.
You understand?
All right, sir.
Okay.
Hello, Deji.
All right, sir.
Kí ló ń ṣẹlẹ̀? What is going on here?
Secretary, fún lẹ́tà.
Okay, sir. Yes, sir.
Wow. Sack letter. That na my initiate movie, right?
Bẹ́ẹ̀ni, sir, wọ́n ló ní kí n fún yín.
Dípò, daddy ló sack ẹ. Wọ́n dẹ̀ ní kí n take over with immediate effect. In fact, wọ́n ní kí n má jẹ́ wọlé. You have been a good boss and a good friend. So mo ò ní ráì láti ṣerú nǹkan bẹ́ẹ̀. Torí ẹ̀ mo jẹ́ kó wọlé.
It's okay. Ṣáà mi sọ pé mo pé concluding part of the deal pẹ̀lú AIG group of company now. So just make sure you finalize everything. It's a good one. Thank you.
All right, sir. Have a wonderful day. Sir? Oh, all right.
Má worry.
All right, sir.
Tí manager bá dé ní kó wá rí mi ò ní manager.
Okay, sir.
O ti gbọ́?
All right, sir.
Yeah.
I have been toiling day and night to take this company to another level of success. Kí lẹ ṣe fún mi? You ridicule me.
Ẹ má torí mi jàjàkú.
You disgraced me by sacking me.
Ẹni fìlà mi wọrí ẹni yóò dé.
Mo wá dé ọ́fíìsì ọmọkùnrin rádaràda bẹ̀rẹ̀ sí gbé lẹ́tà lé mi lọ́wọ́.
Ẹ má
Ẹ kúnlẹ̀ ṣe wípé ẹ sack mi gan ló ń dùn mí, but you ruined my CV.
Ọmọ dára ọ̀dẹ̀jọ́, awẹ́lẹ́wà obìnrin, òrékelẹ́wà jẹ́ kí n fi yẹ́
Tí bá lọ sí another company, tàbí a reference from your company, kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀? And you sack me on what ground?
Son, you've stolen enough money from my company.
ṣaya. Ìwọ lẹni ọkùnrin bá lódò tí gbogbo wọn yọwọ́ ṣẹ́.
So go and establish your own company with all the money you've stolen.
Wọ́n ní bí ó jáya ẹni o, kọ́ṣá ti jalè ẹni.
That remains my company, and I can do anything I like in that company.
Ẹni tí ò ní ẹ kò máa ní nǹkan kan. Jọ̀wọ́ wá foyin sáyé mi o, jẹ́ ń fi ẹ́ ṣaya.
I can hire and I can fire. I hired you and I have fired you.
Now I'm a thief?
Sweetie, honey, baby, you are so beautiful, yeah.
Did you not steal? You stole my money. You
Fine.
Foyin sọ́lá, wá foyin sáyé mi.
Dad. Kí tó di MD company yìí.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o, jẹ́ kí n fi ẹ́ ṣaya, yóò yóò.
Company yìí ní presence in just two African countries. Mo di MD tán. We have presence in 15 African countries and two in European countries.
Àní ẹ má torí mi. Owó.
So I have taken this company to another level of success and I deserve more.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi wí, ọ̀rọ̀ ìfẹ́ la mi sọ.
You can't just treat me like a trash. Before now, mo ti ọkọ rò tẹ́lẹ̀ ni pé gbogbo effort mi pé èmi àtàbúrò mi mò ń ṣiṣẹ́ fún.
Ẹni fìlà mi yóò dé.
Pé ókè o ti bá ṣe gbogbo iṣẹ́ ìtorí ọjọ́ alẹ́ wa ni.
Lọ́rọ̀ wà o.
While you were working,
Ẹni fìlà ẹ̀ wo orí ẹ̀ ni ó dé.
whatever is left, I'm going to break it into two, half for your sister and the rest for the orphanage.
Àìgbọ́fàlà wòkè Ifá kan ò sì ní para. Ẹni mọyì wúrà là ń tà fún o.
And there's nothing anybody can do about that.
Yeah, baby wálé mi o, ẹwà wálé mi o, òrékè wálé mi o, jẹ́ kí n kẹ́ ẹ,
Not a pin. Not a pin.
Mr.
torí pé wọ́n gangan ni ẹni tọkàn mi fẹ́, ìfẹ́ tí mo ní sí ẹ o, ìyẹn ò lẹ́gbẹ́.
Ọláréwájú Nítorí ọ̀rọ̀ obìnrin àtẹ̀yìntàn
Yéyéyé, wálé mi o, wálé mi o, wálé mi o, wálé o, wálé o, wálé mi o,
òun lè ṣe ń take àwọn ridiculous steps tẹ́ ń take.
Kì í ṣe torí ọ̀rọ̀ obìnrin ni wọ́n ṣe wojú tó ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkàṣàkà tí mo dé bẹ́ẹ̀.
Fòyìnsọ́lá, jẹ́ n fi ẹ́ ṣaya, wálé mi o, Fòyìnsọ́lá, wálé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya,
That you should be ashamed of yourself.
You should be ashamed of yourself.
ìwọ ni mo fẹ́, wálé mi o, jẹ́ n fi ẹ́ ṣaya,
Ẹ wá ní pé èmi mi ò ní ẹ̀tọ́ sí ẹni of ohun tẹ ní àbí?
wálé mi o,
Right?
Yes.
wálé mi o.
So now I'm illegitimate.
Illegitimate! That is it.
Dad, can you please stop this? Stop it! Ẹ̀gbọ́n mi, kí lè ṣe lè fún now? Ẹ̀gbọ́n mi, why are you doing this? What has come over you? This is your fucking... Daddy, I thought you said you love me. But you don't love me. You both don't love me.
Ó ṣe kàmí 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 kàmí.
Nítorí obìnrin. Ṣé ti gbàgbé pọ́bìnrin ni mí ni? Obìnrin lọmọ yín. Tó bá yẹ pé èmi ni mò ń face gbogbo nǹkan tẹ́jọ́ ṣe yìí tí mo délé tí mo sọ fún yín. How will you feel about it?
Ọ̀rọ̀ pèsè jẹ́ ó ṣe kàmí kàmí
Look at that girl, she's crying upstairs. She's there crying. And you're here fighting.
Ọba arán ní níṣẹ́
Why? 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 Why?
odò ọba kún iṣẹ́
Ṣọ́bìnrin ti tán láyé ni.
If
Love me.
ọba kò ṣe é kọ̀, odò ọba ò ṣe é
you love me, tell your brother to respect my opinion.
Well, it's obvious.
rọ́lù. Bí iwájú lọ́lọ́kọ̀ yìí gbé mi rè mọ́ bẹ́yìn ní mẹ́lẹ̀ sọ ọ́.
This used to be a home for me, full of joy, harmony. You were loving, you were caring, you were considerate, and above all, you were reasonable.
Èdùmàrè, ìwọ nìkan ló lè ká mi mọ̀ ọ́ ṣe.
But now you're none of all this I've mentioned.
Ìwọ nìkan ló lè ká mi mọ̀ ọ́ ṣe.
This is just an ordinary house.
Mo fàyè mi lé lọ́wọ́ bá mi.
Mi ò lè cope nínú ilé báyìí. So I'm leaving. And I'm not just leaving, I'm leaving with Foyin.
Ìwọ ló foyín sáyé mi o.
And nobody, I repeat, nobody can stop that.
Jọ̀wọ́ má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé.
That is not possible.
No, Daddy. Daddy, why are you doing this? I'm meant to stop him. Stop him.
Stop him. Stop him.
Ah, I'm not going anywhere. Leave me alone. Why are you fighting? Do you want me to start blaming myself that I bring my friend to the house? Why are you doing this to me now?
I love that girl and nobody is taking her away from me. That's it.
Foyi.
I love her.
I thought this was a joke. I thought this was a
Wasn't a joke. It's not a joke and it can never be a joke. I love her.
I need to leave this house. I can't tolerate this man anymore. He's full of hate. Ah! Ìwà fi island ilẹ̀ fún mi. Ìgbàlẹ̀ sí gbogbo àdúgbò ọgbà Ìkẹjà. But first, màá béèrè lọ́wọ́ Foyin irú ilé tó fẹ́. Yeah, area tó fẹ́. Yes. And I need to get her a car. Lexus? I don't really like Lexus. I need to. Ah! In fact, mo ṣe ń ronú pa ẹ̀ ní. Sí, ọ̀rọ̀ èmi àti ẹ̀ tí ń cause problem láàárín èmi àti daddy. Mo kàn wọ́n pé kí èmi àti ẹ̀ ká excuse wọn ká kúrò nílé, ká lọ sí mainland, ká lọ gbalé síbi ọgbà Ìkẹjà àbí Màgódò. Any area of your choice. Just name it.
Uncle Dipo,
Fún mi ṣọ̀nkú kọ́ mi dípò.
I really do like you.
Like?
As a matter of fact, I love you.
Thank you. Kí ló yẹ kó love me yẹn? Jẹ́ ká lọ síwájú daddy. Ó sọ lójú wọn kọ́ lè mọ̀ pé òun náà gan fi old cargo wọn ṣe èmi gan ló love. Let's go there.
Uncle Dipo, ẹ má misinterpret me. I love you as a brother. As a brother I never had.
Brother, ìyá kan àti bàbá kan bí èmi àti ẹ̀.
Kò matter, ṣe rí ẹni tí wọ́n bá jọ bí tó jẹ́ ẹ̀jẹ̀ nìkan kọ́ ni brother and sister.
So what are you trying to say?
I'm sorry, I can't date you. I have to go. And mo máa wish pé lè delete number mi lórí fóònù yìí so that gbogbo feelings tẹ́ ẹ̀ ní fún mi yẹn máa lè stop.
Foyin.
Bye for now.
Foyin. She never loved me. Mo wojú daddy. I was rude, I was stupid, I was crazy, I was mad. She never loved me. She never, she never did. Down, down, down. I love her. Èmi love her now.
Daddy, I'm so sorry I have to go. Because tí mo ṣe bá yín nínú ilé ìkọ́lé lé. But I would like to appreciate you for welcoming me to this house. And ẹ mọ̀, it's just so sad pé tí mo ṣe bá yín nínú ilé ìkọ́lé lé. But I have to go. Thank you so much for everything. I really do love you.
Love you too. I love you more than you can ever imagine. Girl, I love you endlessly.
Daddy, you are still getting me wrong. I do love you as a father that I never had. Mi ò lè fẹ́ yín now. Tí bá fẹ́ yín, ó kàn máa dàbí ẹni pé mo fẹ́ bàbá mi ni. I can't. Ó kàn dùn mí pé ẹ̀yin méjì ẹ misinterpret action mi nínú ilé yìí. Gbogbo nǹkan tí mò ń ṣe tẹ́ fi ń fall in love pẹ̀lú mi yẹn, it's just me. Bó ṣe train mi nìyẹn, grandma mi tí mo gbé lọ́dọ̀ wọn, ìfẹ́ náà fi tọ́ mi dàgbà. I'm sorry I have to.
Foyin, I understand you so well. And this time around, I won't stop you. You have really tried.
Kí ni problem yìí? Ṣé torí tiẹ̀ mo ṣe ṣí store? How come tó jẹ́ pé account tiẹ̀ ní section tiẹ̀ ní ò kì í balance rárá?
Ma, mo ti try, mo ti cross check ẹ, ó balance, bóyá wọ́n sọ pé ó balance yìí.
Orí mi ò pé, mi ò mọ nǹkan tí mo sọ. Àbọ̀ tá ìtẹ̀lé mi.
Mi ì sọ bẹ́ẹ̀ mà.
Ṣé ó máa balance máa sọ pé kò balance?
Mi ì sọ bẹ́ẹ̀ mà.
So ibo lówó mi há sí? Because a ti take stock. A rí pé àwọn kankan ti wà missing lórí shelf. So where are they?
Ma, èmi àti Àǹtí Kẹ́hìndé la jọ ṣe account yẹn lánàá. So a dẹ̀ ṣe equation yẹn dẹ̀ balance. So.
Ìwọ àti Kejì.
Bẹ́ẹ̀ ni mà.
Kejì. Má bọ̀ níbẹ̀. Ó ló mọ̀ nípa account tí ó balance.
No, eléyìí tí ó fún mi, mo cross check ẹ̀, ó dẹ̀ balance mà.
Mo ní kò balance, mo mọ nǹkan tí mò ń sọ. Look ẹ̀, èmi ń jáde ń sìn, right? By the time tí wọ́n máa fi padà dé, kí account kó ṣe kí ni kó balance. Alright, you be in charge of the store, okay? Mo fẹ́ lọ gbé Fọyín ibi tó wà.
Okay, ma.
Alright?
Alright, ma. Okay, ma. Okay, ma.
Hello.
Yes, ma.
Fọyín, báwo? Mo ti ń bọ̀ wá báyìí sìn. Ṣó sọ pé ò ní kúrò ńbẹ̀ ni? Máa disgrace ẹ̀, wá dẹ̀ kúrò nílé yìí. Ẹ̀ẹ́, ó ti wà nílé ọ̀dọ̀ mi. Ah, orí màá yọ ẹ́ o. Mo ti sọ pé màá fi ẹ́ dára oríṣiríṣi lẹ́yìn. Kò sí wàhálà. Màá rí ẹ tí n bá close ní store. Okay. Ó yá, ẹ wá, ẹ wá, mi jáde mọ́.
Okay.
Ẹ wá ṣàlàyé account.
In fact, méjì tó kù ń bẹ̀ yẹn, wọ́n ti sanwó fún already. Àwọn customer yẹn ò kàn tí wàá gbé ni. Èmi ò dẹ̀ ní fẹ́ kí bẹ̀ yẹn wà empty tó bá ti wá park ẹ̀. So àwọn tí àǹtí ní kẹ́ ṣe yẹn, ìgbà wo lẹ máa deliver àwọn yẹn?
Èmi àti àǹtí ò tí conclude. Àti conclude. So àwọn náà ní pé kí n wá so that nǹkan tí èmi àti ẹ bá jọ sọ, kí n pe àwọn so that a máa lè conclude because of the financial certain amount tó ṣì ní láti fún mi. So àwọn náà máa sọ pé okay, I should make it 10. Initially wọ́n sọ pé ká ṣe márùn, but as it is now, ó dàbà máa ṣe ju márùn lọ. So I will give her the feedback, then I will know when you're coming.
Mo máa like kí gold one tẹ́ kó wá 2 weeks ago yẹn kó pọ̀ ju normal one lọ.
Hey, darling friend,
Àwa wà ní.
Ah, my baby.
Good to see you.
I missed you. Daddy ńkọ́?
See you, Daddy, well,
Uncle Dípọ̀. Okay, jẹ́ kí n ṣe tán pẹ̀lú ọmọ máa bá ẹ sọ̀rọ̀.
All right. Okay, let me just have my seat there.
All right, All right then.
Sorry.
So, sir, ẹ tètè pè wọ́n so kí lè mọ̀ because àwọn customer yóò possible kó wá gbé àbọ̀là. So, ẹ jẹ́ kí n mọ̀ time. All right, sir. Ẹ ṣé.
Have a nice day.
Ọ̀rẹ́ mi.
Fọyín mi nìkan.
I missed you so much.
Ah, you can say that again because I miss you more. Ah, I miss you so much. Oh, this place is beautiful.
Ah, ṣé o mọ ibi tó wà ní? This is FM Best Bargain.
Like seriously.
Àǹtí máa ń like àwọn nice things because àwọn customer àwọn náà ti mọ̀ pé nice things ló máa ń ní.
I know.
So nǹkan tó dẹ̀ máa ń fẹ́ nìyẹn, wọ́n like ẹ̀ bẹ́ẹ̀.
Sure, especially that one, the gold one, is very fine.
Yeah, but wọ́n ti rà méjèèjì yẹn, wọ́n ti rà, wọ́n ti sanwó fún ọkọ̀ dẹ̀ tí wàá gbé ni.
Tí daddy bá débi báyìí, wọn ò ní hesitate láti rà. O mọ̀ pé àwọn nǹkan tó máa ń like lélẹ̀.
Yeah. Daddy ńkọ́? Àǹtí Àdùnní, right?
Yeah.
Àti Uncle Àyìnlá.
Everybody is fine. Gbogbo everybody ló miss ẹ nínú ilé yẹn. You know you're so important to everybody. Gbogbo, yes, everybody ló miss ẹ. And daddy is doing very fine too, even more than before.
I miss them too. Wow.
Yes, because daddy found a new love now. Yes, daddy tó bá rí wọn sìn, ṣé ló máa ń ṣe bí ọmọ kékeré nínú ilé? Every time, daddy máa wà lórí video call pẹ̀lú so-called newfound love o.
Wow. Wow.
Yes, from the room to the living room. Even gan sef, àwa gan tajọ́ mọ gan. Àwa wò pé daddy ṣe wọ́n behave bí ọmọdé báyìí.
Wow.
Ah, tó bá rí wọn, wọ́n ti change. Now he is so loving and so calm.
Wow.
I'm so happy for him. Ṣé wàá rí ti ẹ̀gbọ́n mi tó sọ yẹn? Ah, tó bá rí ìyàwó ẹ̀gbọ́n mi. Yes, they're about to get married sef.
Wow.
Tó bá rí ìyàwó wọn, the lady is so pretty. She is so so pretty. Tó bá wá wálé báyìí, she is so nice.
Wow.
Òun ló máa wà ní kitchen.
Wow.
Torí tó bá rí àǹtí Àdùnní nísìn, wọ́n ti tó báyìí. Àǹtí Àdùnní ò ṣe wọ́n ò ṣiṣẹ́ kankan mọ́nú ilé. Lẹ́yìn kó jẹun because the girl, òun ló máa wà ní kitchen, ló máa dáná. Tó bá ti kúrò lọ́fíìsì ní Thursday báyìí, ọ̀dọ̀ wa ló máa wà throughout the weekend.
Wow, I'm so happy.
I'm so happy for them.
I'm so happy for your family.
I'm so happy too. I'm so happy. And all thanks goes to you. Foyin. O lè máa blame ara ẹ wípé you came to my family and probably you did something. In fact, I am so happy because wọn ever rò pé àwọn need èèyàn beside wọn. Látìgbà tí mo ti gbọ́njú, tí mo ti mọ́ra mi gẹ́gẹ́ bí Simi, mi ò tí ì rí daddy pẹ̀lú obìnrin kankan rí.
Wow.
Yes, I've never. Even my mother, mi ò rí wọn rí débi pé màá róbìnrin pẹ̀lú wọn. My brother too, wọn mi ì rọ́ girlfriend pẹ̀lú wọn rí. He has lived his life going to work after he finished his university days. Lẹ́yìn yẹn báyìí, kó lọ bí iṣẹ́, kó wọlé, kó lọ bí iṣẹ́. So coming into my life and my family life, ó jẹ́ kó realize pé wọ́n need partner, wọ́n need èèyàn lẹ́gbẹ̀ẹ́ wọn. So I don't want you to continue blaming yourself for anything. I really appreciate you. Mm?
But initially, mo máa ń rò pé báwo ni daddy àti Uncle Dípọ̀ ṣe máa máa jà nítorí mi. It was so sad.
Yes, it was so sad, but tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀, you know they would never realize they need a partner. So stop blaming yourself for everything. You know I love you.
I missed you.
Look at you. You look good.
Mo dẹ̀ like wig orí ẹ̀ yìí o.
Eh, thank you.
Kí ni? Mi ò lè yọ wig bí tí bá ti wá sílé yín, mo máa mú ṣá.
Thank you. Ṣé ọ̀rẹ́ mi? Okay, anything for you.
Kí ló máa mú?
Yes, without wasting time. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n apologize pé mo kàn pé lójijì pé
Hello. How are you? Ah, good day, Mr. President.
Yes, how are you?
Permission to join the meeting.
Oh, join the meeting, yes, why not?
Ẹ káàbọ̀, ẹ kú àtijọ́. Dáadáa lè dé.
Àlàáfíà.
Mo mí ṣe yín o.
Already, you're part of the family.
Oh, sure.
Ara wa ní ẹ̀ so ó ń ṣe làkàtà, ó ń ṣe aráàta. Nǹkan tí mo lè fẹ́ sọ náà kò tí ì bá di tútù ọ̀nà bá mọ̀ nípa ẹ̀. Yes, I need to tell you guys that ní next week mo ń lọ sí United Kingdom. Mo dẹ̀ máa pẹ́ kí n tó dé. Ajíbíkẹ́ ní kí wọ́n fara mọ́ òun.
Who is Jibike?
Oh, Sister Jibike. Sister Jibike is daddy newfound love. Yes. She based in UK. She's a medical doctor. She's beautiful. She's tall. Ah,
Wow, I'm so happy for him.
Beautiful.
Wow, I'm so happy for Daddy.
Kí ni wọ́n sọ? Kí lẹ wí mọ̀?
Gbogbo ẹ̀ ló máa.
Kí lẹ sọ náà?
Ah, sorry, sorry, sorry. Ah, ẹni bí ọkọ mi ló ń pè mí. Hello, babe. How are you doing now?
Ọ̀rọ̀ wa dàbí àáfàá sọ̀rọ̀ òjòkù ni lọ́lọ́run ṣẹlẹ́rìí o. Èmi ń bá yín sọ̀rọ̀ pé ìyàwó àfẹ́sọ́nà tèmi mo fẹ́ lọ bá ní UK, ní United Kingdom.
Àfẹ́sọ́nà, ẹ ti níyàwó.
Mo ṣáà ní sùúrù. Àfẹ́sọ́nà, ìyàwó àfẹ́sọ́nà mi.
Ẹ náà ẹ sọ fún mi.
Ẹ máa sọ fún ẹ nígbà tí ó ti dòun tán.
Oríire.
Yeah, kí ni tí?
Ṣé fẹ́ tẹnu bọ̀ wọ́n lẹ́nu?
So, like I said, ó máa pẹ́ kí n tó dé. Now, ọ̀rọ̀ wa kàn yín náà. Ó kàn yín o. Ó kàn yín àdùn ni. Ẹ̀hẹ̀.
Ṣáà lọ.
Ẹ̀ irọ́ kò tó lọ́kàn. Kí ni ó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti Àyìnlá? Ṣé ṣeré ṣeré ni àbó ti dòun báyìí?
Kánà kánà, èmi àtàyìnlá.
Ẹ wà àtàyìnlá náà.
Èmi àtàyìnlá bíi ti bò, kò sí nǹkan kan láàrin wa irú yìí sẹ́mi.
Ẹ máa ń súnmọ́ra yín
A súnmọ́ra lẹ́yìn kí n gbóúnjẹ fún kí n sì kó ránkọ̀
Ẹ kì í ṣe torí pé nǹkan pa yín pọ̀ náà ló ṣe ń fún double ration ní ẹran mẹ́rin.
Ìwọ Èmi máa fi bí pa wèrè àti nígbà tá à ti fún yín wà mí wọn máa fún ní ẹ̀gùn jẹ díẹ̀díẹ̀.
Ẹ wo Àyìnlá dẹ̀ nice.
Àyìnlá wo lọ nice?
Èmi dẹ̀ fi pé
Kúrúkù sá ti gbọ́ gbogbo abẹ́ ẹ̀jẹ̀.
Báwo ló ṣe mọ̀?
Tí bá ti ń wẹ̀ ni.
Wọ́n yọjú ó like ẹ̀rọ ló ń pa.
Like ẹ̀ daddy torí bó ṣe wà ọ́gìn ọ́gìn pa èmi ò fẹ́rù ẹ̀ èmi tẹ́ pé mo fine bàjẹ́ sí. Wọ́n sì ti lọ ní ìfẹ́ ti bá.
Sweet 16.
Ẹ ti fine jù.
I am blush.
Ṣé bẹ́ẹ̀ ni kó fine?
Bàjẹ́ à mo fine.
Wọ́n fine gan.
Kì í mọ̀ sí
Ẹ ọ̀dà ẹ tiẹ̀ bẹ́ẹ̀ ẹ before I leave for England, I want to see your would-be man, your would-be husband, your would-be husband. Mo fẹ́ meet wọn. I want to have a meeting with them so that they know that if they toy with your emotions, they have me to fight.
Yes, sir.
Okay?
Yes, sir.
No. The president is talking.
Yes, sir.
Okay, Mr. President.
Àṣẹ lọ sí Mrs.
Ètò sọ̀rọ̀ náà ti dá, àbí kò dáa?
Ó dà sir.
Kí ni nǹkan tẹ́ ẹ sọ?
Mo ní kọ́ ọmọ kan wá bí mo ṣe fẹ́ rọ́kọ̀ tiẹ̀ náà, mo fẹ́ rọ́kọ̀ tiwọn náà.
Wọ́n ti díù fún, wọ́n ti díù fún.
Ìwọ ò díù. Ṣé wọn ò jù wọ́n lọ? Ìwọ náà ti díù. Láṣẹ ní kó mú Àyìnlá.
Ẹ mú mi dání ibi tẹ́ ń lọ bóyá mo lè rọ́kọ̀ ọkọ̀ ìlú èbó mo fẹ́ fẹ́.
Irọ́. Irọ́, ò lè rọ́kọ̀ ńbẹ̀. Èbó bú lọ́mọ sọlọ́mọ. Fẹ́ Àyìnlá, Àyìnlá dáa.
Kọ̀pọ̀ kọ̀pọ̀ kọ̀pọ̀.
Ẹ má torí mi.
Àní ẹ má torí mi.
Ẹ má torí mi.
Owó.
Ẹ má torí mi rè jàjàkú.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi wí.
Ẹ má torí mi.
Ọ̀rọ̀ ìfẹ́ la mi sọ.
Ẹ má torí mi.
Ṣùgbọ́n.